Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ wọ́n bá ń pín eléyìí tí ò clear yẹn. Ok, ó ti clear báyìí. Network ni, network ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń pín program yẹn. Mo mọ̀ pé ẹ̀yin ọmọ káàró òjìrè bí kan mọ̀ mí ń gbé, mi ò kì í jìjẹ́ bí. And again, tí mi ò bá rí dáadáa, mi ò ní sọ̀rọ̀ nípa ẹ̀. Mi ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa Àgbàlá rí. Ó wá yẹ kẹ́ ẹ mọ̀ wípé mo rí nǹkan kí n tó sọ̀rọ̀. Lóòótọ́ làwọn èèyàn sọ lánàá níbi tí mo ti ṣe program gan náà ti ń sọ, "Ah, Mr. Wikonko, ẹ bá gbọ́ tẹnu Àgbàlá náà o, Àgbàlá Gabriel ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ yẹn o." Mo wá gbọ́rọ̀ Àgbàlá Gabriel, mo wá rí i pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n scammer nínú ọ̀dọ̀ wọn ń bẹ̀, àwọn náà ti wá bẹ̀rẹ̀ sí ní jáde. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn mi tí ń pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, kẹ́ẹ̀tún wá padà wí fún wa pé kò rí bẹ́ẹ̀. Whenever tí nǹkan bá ti ṣẹlẹ̀, mo ń fọlọ́run bẹ̀ yín, gbogbo ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire bí, ẹ já máa ní sùúrù, ẹ já máa farabalẹ̀ fún òdì kejì ọ̀rọ̀. Yorùbá ní ká gba ní nǹkan gba lọ ní bàtà fi dún. Ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún, ńlá àwùjọ wa fi máa mọ́. Ṣùgbọ́n gba tá a bá ti bẹ́ nìkan lérí, àfẹ́jẹ́ kan sọ̀rọ̀ kan, àfẹ́jẹ́ kan bu, àfẹ́jẹ́ kan ṣàṣírí ẹ̀, ńlá yìí fi bàjẹ́ tó bó ṣe bàjẹ́ yìí. Ẹ wò ó, like I said, irú Ọlọ́run ni kò sí o. Irú èèyàn wà bọ̀dá, irú èèyàn pọ̀ jántìrẹrẹ. Irú Ọlọ́run ọba mi nìkan ni ò sí. Ẹ̀dá tí bá ń sọ pé kò sírú òun, ẹ wí fún un pé mi Àkàndọ̀rọ̀ Awíkonko sọ wípé dẹdẹrin ní kò gbọ́n, Ọlọ́run nìkan ló lè jọ́ gbọ́n ń bọ̀ tí. God bless you, Mr. Adébáyọ̀ Adéníyì. Mi ò ní wáyé tì èyí lẹ́yìn kọ́kọ́ fi sticker kí mi káàbọ̀. So like I said, ẹ̀dá tó bá sọ pé kò sírò òun, ẹ wí fún un pé mo lémi Àkàndá sọ pé irú ẹ̀dá pọ̀ rẹpẹtẹ. But lo and behold, irú àwọn èèyàn kan náà ń bẹ tí ọkàn wọ́pọ̀, kì í ṣe pé wọ́n lágbára bí Ọlọ́run. God bless you, sir. God bless you, ma. Kì í ṣe pé bóyá àwọn èèyàn tá à ń wí lágbára bí Ọlọ́run, ṣùgbọ́n láàyè kan lọ́nà kan, wọn ò fi gbogbo ara wọ́pọ̀. Sorry to say, mo fall sí category yẹn. Kennedy, ìdí ni wípé mo ní ara àgbàmọ́ra díẹ̀. Kò sí ẹ̀dá tó lè sọ wípé ọ̀rọ̀ kì í dùn òun, ṣùgbọ́n mo ní ara àgbàmọ́ra díẹ̀, as in mi ò kì í lákàkún bí èèyàn bá ń sọ̀rọ̀ sí mi àbí èèyàn ń bú mi lórí nǹkan kan tí mo nígbàgbọ́ nínú ẹ̀. Ẹ bá ń wí fún arákùnrin tí wọ́n ń pè ń gbàgede ìmọ̀, ẹni ọba rí, ẹ bá ń wí fún. Ó bú mi lẹ́yìn mi, mo sì gbọ́. Lóòótọ́ ni mo ṣèlérí àti májẹ̀mú pé mi ò ní ṣe ní attack me, let me attack you, ṣùgbọ́n màá fi máàlù yẹn sáàyè ibi tó wà pẹ̀lú program ẹyọ kan péré, torí pé tí n bá wo dáadáa, onílàkàyè èèyàn kan mo pè é, ọlọ́pọlọ pípé kan mo pè é. Wọn mọ̀ pé bí mo ṣe pè ń gbà náà náà ló ṣe jẹ́. Ẹranko pàpà ńlá gbígbà náà báńgì èèyàn gidi ni. Ọ̀rọ̀ tiẹ̀ láàyè ọ̀tọ̀, ẹ̀já sọ̀rọ̀ Àgbàlá scam. Now, lánàá tí mo sọ̀rọ̀ nípa Moronkeji wípé ọ̀dà o, ọmọbìnrin ni wọ́n gba owó lọ́wọ́ òun, wọ́n lù ní jìbìtì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ wípé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ńgbà tágbàlá Gabriel gangan wá sọ̀rọ̀, the same thing tárábìnrin yẹn sọ náà làgbàlá Gabriel sọ. Mo mú fídíò wá, ẹ̀rí máa jẹ́ mi nzó, ẹ gbóhùn Àgbàlá Gabriel gangan fún rẹ̀, yọ wà on record. A tún wá sọ ìkan nínú àwọn tí wọ́n fọ̀ sí trap yẹn, ìyá àbèjì ọmọ aráyé le.
Tí Àgbàlá Gabriel fi bẹ̀rẹ̀ business gan nísànsán. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan lánàá, gbogbo ọ̀rọ̀ tí mo sọ lọ́kọ̀ rẹ̀ tì bí mi ò tiẹ̀ bá wọn gbé bẹ̀. Ojú láì nírú, ẹnu láì níyọ̀. Ẹ ń bá rẹ̀ kẹ́ ìyàwó rẹ̀ yọ mọ̀ pé kan ní láti tóbi jù kan lọ fẹ́ràn jíjẹ. So n ò lọ ṣọ́ọ̀ṣì Àgbàlá, n ò bá Àgbàlá gbé, n ò láwọn èèyàn tí ń lọ ọbẹ̀. Ṣẹ́ gbàgbé sún èbèbè níjó ní tágbàlá Gabriel ló ń kọ́lé fún, táwọn ọmọ ẹ̀yà rí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní drag Àgbàlá Gabriel. Majority wa náà la mọ̀ ń pariwo pé aláìmoore mọ̀ ni wọ́n. Gbogbo àwọn ọ̀nà tẹ́ ẹ̀ jẹ́ káwọn èèyàn express mind wọn, kí wọ́n express feelings wọn, kí wọ́n sọ tinú wọn, ká lè mọ̀nà tá a máa tètè bá wọ̀ ọ́ káyé wọn tó bàjẹ́ ńlẹ́lẹ́yìí. Ìyá àbíjọ ọmọ aráyé lè dá pé níwọ̀nba ńgbà tó dọ́dọ̀ Àgbàlá Gabriel, wọ́n ti ní problem, wọ́n ti ní issue, wọ́n ti sick o, ṣùgbọ́n wọ́n dùn ún rí. Màmá yẹn ṣe é wò, aṣọ sì dúró lára wọn nígbà náà. Condition wo ni màmá yẹn wà nísìnyí? Kọ́lọ̀ nínú àánú ẹ̀kọ́ bá wa lọ́rẹ̀ mí ìyá yẹn. Ẹ má jẹ́ ń gbà àkókò yín mọ́. Unfortunately, bíbá yìí láti máa fẹ́ play fídíò yẹn, bíbá yìí láti fẹ́ play rẹ̀. Kí ni tí mo gbìyànjú àti sọ òun ni pé bí àwọn èèyàn bá ní ọ̀rọ̀ láti sọ, mo ń fọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ á máa gbọ́ wọn, ẹ jẹ́ á máa farabalẹ̀ láti gbọ́ wọn. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ Àgbàlá Gabriel ká tó fò lọ síbòmíì. Ẹ farabalẹ̀ gbọ́ o, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ń wò mí, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí tó tún padà wò mí, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ń gbọ́ mi. Bí kàbá rojọ́, ìkàkọ́ ní ọ̀dà o. Bó wá jẹ́ pé mo ti ẹ̀ kórìíra Àgbàlá Gabriel, ká tiẹ̀ sọ pé kà ní mí, ẹ̀yin tí ẹ fẹ́ wò ó, ẹ̀ kì í ṣèkà. God bless you.
Wo, ẹ káàárọ̀ o, àbí ẹ káàsán, àbí ẹ kálẹ́, ẹ̀yin èèyàn wa àti ẹ̀yin ọ̀tá.
Can you imagine?
Because méjì láyé, ẹ̀ ọ̀rẹ́ àti ọ̀tá, ẹ̀ kò ní ṣe kí méjèèjì má wà. So òní bèrè fi ní bàá lọ́wọ́ bìlísì. Ẹ wẹ́, mo wù mí láti sọ nǹkan díẹ̀, sọ nǹkan díẹ̀. Mo àná travel, mo ṣára wọn nǹkan kan. Ó dá ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Tí nǹkan bá ń lọ, tó bá ń dùn, kò ṣeé ṣe kí nǹkan ó má tún korò. Nǹkan ò lè máa dùn lọ. Gbogbo ẹni tó bá ti ru ẹrù ògo wá sáyé, ah, ẹrù ògo, ẹrù ogun ni o, ẹrù ògo, ẹrù ogun ńlá ni. So ẹ ṣé, God bless you. Àǹtí tí wọ́n tó gbọ́ church through wife mi ni, torí wife mi àtẹnìkan jẹ́ ọ̀rẹ́. So ẹni yẹn ni wọ́n mọ kejì tó wá sí church. Wife mi ọjọ́ yẹn wá, wife mi ní adájọ́ ẹjọ́ wọ́n gbẹ́ nìkan bọ̀, wọ́n ṣe, ah, ó dà ń gbọ́ pé ẹ̀yin ìyá wa ẹ̀ ṣe kọ̀rọ̀ sí lẹ́nu. Wọ́n dẹ̀ wá. In fact, wọ́n ti wà church fún bí ọ̀sẹ̀ kan àbí 2 kó tó di pé mo nínú case yìí gbọ́dọ̀ máa lọ báyìí, jẹ́ àgbé wọn. So wọ́n á dẹ̀ gbé wọn síta. Ṣe mọ̀ wọ́n náà ní ₦13 million. Ẹ ti ẹ̀kọ́ kà mí láyà pé ẹ owó ilé pọ̀ o, owó ilé pọ̀, because ṣe mọ̀ ẹ torí wọ́n restrict page wọn gbà kan. Àṣẹ sí mi ni, ah, ṣé eléyìí láti máa kó àwọn èèyàn lójú ni? Eléyìí ti pọ̀ ju bẹ́ẹ̀ tí nípa ìgbàgbọ́ ẹ jáwọ́ tó máa ṣẹlẹ̀. A dẹ̀ gbé wọn to the glory of God. Mo ti determine láti ìgbà láti ṣe page wa pé we won't put that again, tó jẹ́ account personal and foundation account, pé nǹkan kálukú bá rí ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí kẹ̀ máa lọ. Àwa náà rí, Ọlọ́run ló ń ṣàánú wa. Church wà lẹ́gbẹ̀ẹ́ kan, foundation wà lẹ́gbẹ̀ẹ́ kan, kò jọra wọn. Church lẹ́gbẹ̀ẹ́ kan, foundation lẹ́gbẹ̀ẹ́ kan, bẹ́ẹ̀ kò síbi táwọn èèyàn máa wá wá ju church.
Now, ẹ má bínú ẹ̀yin èèyàn mi. Àgbàlá ní wọ́n restrict page ń láwọn àsìkò kan. Kí ló jẹ́ kí wọ́n máa kán restrict ẹ̀? Nípa àwọn èèyàn máa report ẹ̀ gẹ́gẹ́ bíi pé wọ́n ń scam àwọn èèyàn ń bẹ̀. Nítorí jẹ́ kán restrict ẹ̀ náà nìyẹn. So òun wá wò wípé ọ̀nà wo láfi ṣe tí wọn ò fi ní restrict account wa mọ́ lọ́wọ́ lọ́dà náà. Ẹ̀yin èèyàn tá bàbá gbowó, account number yín ni ẹ máa fi lẹ̀ ká máa bá ń gbowó síbẹ̀, ṣùgbọ́n ẹ máa update wa lówó tẹ̀ iye tẹ́ bá ń wọlé bẹ̀. So far tóun ò ti lè gbà sínú account ẹ̀, tó bá gbà sínú account ẹ̀, yọ láǹfààní àti yọ iye tó wù, yọ láǹfààní àti sọ iye tó wù ú fáwọn tí nǹkan ṣẹlẹ̀ sí tí wọ́n ń gba owó fún. Torí gbogbo akọni dèdèrìn, gbogbo akọ́la mukun mẹ́kọ̀ọ́, gbogbo akọni òní làákàyè, gbogbo akọni ìsọ̀jọ̀gbọ́n. I do tell people, tá a bá ń sọ̀rọ̀ nípa pastor, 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 Mo ní tẹ́ bá sọ fún mi pé kí n lọ church nísìnyí, ẹ sọ nǹkan tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀. Tó bá jẹ́ ìwàásù, I can sit any pastor down tí màá wàásù fún, tí màá preach to his senses or to her senses, àbí tí màá liberate ẹ̀, àbí tí màá educate ẹ̀, àbí tí màá counsel ẹ̀. Mo nígbàgbọ́ bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀ fọlọ́run wípé oore ọ̀fẹ́ yẹn wà fún mi. So bí kàbá rojọ́, strategy ni gbogbo ẹ̀, business strategy ni wọ́n ń pè é. Ok, aláǹfààní láti, because àwọn èèyàn ń complain ń pé àwọn tẹ́ bá fẹ́ ṣe lóore, ẹ ṣe fún wọn, kẹ́ mọ̀ pé ẹ ṣe fún wọn. Ìgbà èwo làbọ̀rọ̀ gbowó sínú account tiyín? Ọgbọ́n olè ní, ọgbọ́n jìbìtì ní. Ẹ jẹ́ ká máa gbà s'account wọn. N ló fi wá jẹ́ pé mọ́má ti gbà s'account onítọ̀hún, dandan ni kẹ́ ẹ fẹ́ gba onítọ̀hún gbẹ, because ẹ fọkàn sí pé ní ṣíà ń bẹ̀. Lóòótọ́, ibi tá a bá ti ṣe láti jẹ. Problem tágbàlá Gabriel ní ni pé kò wá sincere. I can say that categorically, the man is very very cunning. N sọ bẹ́ẹ̀ rí àbí màá sọ bẹ́ẹ̀ lónìí, torí àwọn ìwà tó wù, torí ọ̀rọ̀ tó ń sọ gan, ẹ ti mọ̀ wípé kò wá straight forward. Bí wọ́n bá ṣe rí ara kì í ọ́ àyà ọ. Whenever I want to talk, I talk with action, because kò ṣẹ́kù síbì kankan. Bó ṣe lọ́kàn mi ni mo ń sọ. Bí mo bá ṣe wá, ó wá tẹ̀yàn lọ́rùn o, kò wá tẹ̀yàn lọ́rùn, òun tó ń gbà bẹ́ẹ̀ o, ó gbà bẹ́ẹ̀ o, kàṣí kọ̀ọ̀kan mi tèmi ní láti sọ́kọ́ wà ń bẹ́ẹ̀. So Agbala Gabriel wá sincere from inception, láti bẹ̀rẹ̀ pátápátá. Ó wà deceitful, ó package business ẹ̀, because n tí ò prepare fún ni. Ńgbà tó gbé àwọn èèyàn tó kọ́kọ́ gbé níbẹ̀rẹ̀, kọ́ mọ̀ pé yọ lọ mọ̀ pé àwọn èèyàn tẹ́wọ́ gbà á. Ó sì kan ayé tẹ́wọ́ gbà á ló fi bẹ̀rẹ̀ míì, ló fi wá rí i pé n tí ń wọlé yìí, orí ọ̀fẹ́ ni láti kówó jọ àti kó ọrọ̀ jọ. Because let me ask you, wọ́n láwọn fẹ́ ṣe 7 years anniversary, kí ni business yẹ tó ń ṣe kó tó dá church lẹ̀, kó tó ra ilẹ̀ rẹpẹtẹ? That is my first question. At what age? Torí pé ọmọ kékeré lásán, ọmọdé ni, sorry to use that language. Àgbàlá Gabriel ò tí tó 50. Èmi tí mo ń sọ̀rọ̀ ẹ̀ náà ní ìsìn, ọmọdé ni mí. So now, kí ni business tó ń ṣe tó fi acquire gbogbo àwọn nǹkan gbogbo àwọn nǹkan tó ń ṣe tó nígbà náà?
Torí church náà
So ó túmọ̀ sí pé, because as far as I'm concerned, Àgbàlá Gabriel ò lè gbàdúrà ìṣẹ́jú 5. As far as I'm concerned, mi mọ capacity preaching ẹ̀, mi mọ how spiritual he is. Nípa ká tú ìdè, ká já ìdè, ẹja ayé tanra wa, ká kó onídìí ìdò eré ọmọdé ni. Ẹ má jẹ́ àwọ̀ bẹ̀rù, ẹja gbọ́rọ̀ ẹ̀ síwájú sí i. Packaging ní gbogbo ẹ̀, kò wá straight forward rárá rárá.
Máa ń wà.
So wọn ló máa ń bully èèyàn pẹ̀lú ọlọ́pàá. Ẹ bá ń sọ fún pé kó bully mi pẹ̀lú ọlọ́pàá lórí eléyìí tí ń bẹ ńlẹ̀ yìí. Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá fẹ́ sọ̀rọ̀, yóò fọlọ́pàá halẹ̀ mọ́ tàbí kó fọlọ́pàá arrest wọn. Àwọn náà bá dákẹ́. Ẹ sọ pé kó fọlọ́pàá halẹ̀ mọ́ mi, bóyá èmi náà dákẹ́. God bless you.
Ṣẹlẹ̀ máa ń wà. Ọlọ́run dẹ̀ ń tẹ̀síwájú iṣẹ́. Wọ́n jẹ́ gbé wọn. Ó jẹ́ Friday kan tá à ń lọ sí Ìlọrin. So gbàtà máa dé ní Saturday, àwọn tí mo wá kàn pé àǹtí yẹn, báwo níṣẹ́ tí rówó? Àwọn tí rówó gan o. In fact, wọ́n ń send receipt sí ọ̀dọ̀ tèmi gan, ìyẹn àwọn tó ń send owó.
Wọ́n send receipt sọ́dọ̀ tí wọ́n gan. Àwọn tí wọ́n béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n ti rówó, àwọn lọ sí Ìlọrin náà. Kí n tó gbàgbé, problem Àgbàlá Gabriel, mistake tó ṣe ò ní pé initially, ńgbà tó ti mọ̀ pé ok, foundation yìí ò fi bẹ́ẹ̀ fi ṣe business ni o, àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀ nínú tẹ́ bá generate náà lè ti máa san salary fún wọn, because woman yẹn sọ categorically, lady yẹn sọ kejì, ó ní àwọn tó wọ uniform, tó wọ vest tán tẹ̀lé òun, ó ní sọ pé káwọn ó tó kú òun lé, ó ní iye táwọn máa ń gbà lọ́wọ́ ẹni táwọn bá fẹ́ wọ uniform, táwọn fẹ́ wọ vest tẹ̀lé. Bí ìsẹ́ni yẹn ní ọ̀sán fún wọn, bí daddy ní ọ̀sán tẹ̀ tẹ́lẹ̀, daddy ò sì lè gbowó sínú account wọn mọ́. That means ẹni yẹn náà ní ọ̀sán. Ọ̀nà owó alẹ́ fi sọ pé ẹni yẹn ń parọ́? So mistake tó ṣe ni pé ok o, ẹnikẹ́ni tí wọ́n bá fún lówó, percentage báyìí ní ó lọ sínú foundation o, percentage báyìí ní ó lọ sọ́dọ̀ tiẹ̀. But as far as I'm concerned, kò sóore nínú orí tá a bá ṣe tá a lóṣòtì, because ẹnikẹ́ni tó nílò ìrànlọ́wọ́ tá a tọrọ owó fún, bẹ́ẹ̀ bá tó yọ̀dá 10 ń bẹ̀ gan-an, ẹ̀ tó ṣe dáadáa. Ìyẹn nìdí 13 million. 13 million ò tí ì pé, ẹ ti ń pé kó so oúnjẹ fún ṣọ́ọ̀ṣì. Ṣé ẹ fẹ́ kára rẹ̀ ọ̀yá báwọn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa fẹ́ ṣe surgery fún náà, máa fọ́n gbèdéke àsìkò ń gbé láàrin ní àsìkò báyìí sásìkò báyìí, wọ́n gbọ́dọ̀ ṣe o.
Bí wọn bá gbọ́dọ̀ ṣe èkúrọ́ tẹ̀yìn ní fàǹfà o, nǹkan mi ò ṣẹlẹ̀ o, wọ́n lè ṣe má tọ́jú mọ́ o. So kí wàá la wá ń sọ? Ẹ mọ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Àwọn èèyàn kan wà so gullible, ọpọlọ wọn ti block, làákàyè wọn ti seize, ojú wọn ò ríran, wọn lajúlẹ̀ kànàmọ̀kànàmọ̀ o. Kì í ṣe pé wọn ò rí kòtò, wọn ò rí gegele, ṣùgbọ́n wọn ò rí nǹkan kan, etí wọn ò gbọ́ nǹkan kan, ọpọlọ wọn ò sí sí nǹkan kan, làákàyè wọn ò sí sí nǹkan kan, because many people are still siding this man. Wọ́n sì ń defend ẹ̀, even lórí comment gan, ọ̀pọ̀lọpọ̀ ń defend ẹ̀ ní àwọn ọ̀tá ni wọ́n ń gbógun tì ní Àgbàlá, ẹ máa jẹ́rí wọn, ẹ máa ṣe gbá. I was like, ẹ̀ ń tọ́gọ̀ ò ní gbọ́n o, because ibi ọ̀pọ̀lọpọ̀ kú. Ẹ já gbọ́rọ̀ rẹ̀ jàre.
Wọ́n sọ inú mi dẹ̀ ń dùn. Máṣíwájú ìrọ̀lẹ́ Saudi ọjọ́ yẹn, wọ́n dẹ̀ wọ́n ti rí bí 3 million bí 4 million, forgotten. So wọ́n náà máa dáná fún àwọn aláìní, àwọn tó kù díẹ̀ tó ra máa ń dáná every Sunday fáwọn tó kù díẹ̀ káàtó fún wọn. Wá láǹtí yẹn ní àwọn máa gbé, àwọn máa dáná yẹn. Inú tiẹ̀ bí mi, mo ní láyéláyé, mo nílò ẹ̀yin kọ́lẹ̀ ń dáná fún wa tẹ́lẹ̀ náà. Oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, ẹ̀yin wòlé rántí, for the past 7 years, oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, àmàlà, rice, ẹ̀bà tá a ti ń sè, tó jẹ́ pé Ọlọ́run bu àṣírí wa. Ṣé nítorí pé wàá rówó nínú mo yarí lọ́jọ́ yẹn. Kristi àlàyé ń gbọ́, mo yarí gan. Wọ́n nínú sọ wọ́n wá gbé àǹtí yẹn wá bí ó ní kọjọ pé ẹ̀mí òun ṣe ni.
Ẹni tí ń wówó tó wẹ̀ ò tí ì pé ìyẹn wàá sọ pé òun fẹ́ so oúnjẹ ₦800,000, òun wà 13 million, ó rí 4 million ní ọ̀wà tó mú adúrú ₦800,000 nú ẹ̀, yóò sọ pé òun fẹ́ fi dáná oúnjẹ fáwọn èèyàn. Àwọn èèyàn tó fẹ́ dáná oúnjẹ fún yìí o, wọ́n yìí sí arọ, wọ́n yìí sábìrùn, wọ́n yìí sáfọ́jú o. Àwọn èèyàn tó kù nínú ilé wọn tí wọ́n gun ọ̀kadà wá sí chọ́ọ̀chì ni wọ́n wá sí chọ́ọ̀chì láti wá jẹun. Irúgbé ayé wo làwọn èèyàn ń gbé? Ní tí wọ́n ń pè ní poverty mindset ni. Lo and behold, wọ́n máa ń sọ̀rọ̀ nípa tálíkà, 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 tálíkà. Mo fọlọ́run búra, tálíkà ni mí. Category tálíkà mo pín sí. Yes, bí mo ṣe wà yìí, tálíkà ni mí, but not by mindset, by pocket wise. Àìlówó ní báǹkì ni mo fi jẹ́ tálíkà. Ọpọlọ mi ìsọpọlọ tálíkà. Mo ní sense ń bẹ láti di nǹkan ńlá bóore ọ̀fẹ́ àtàyè rẹ̀ bá yọ, kì í ṣe lọ́nà àlùmọ̀kọ́rọ́ yín, torí mo fẹ́ lé legacy. Ntọ́jọ́ pakùtẹ̀lẹ̀ fẹ́mi nu. What legacy can I leave behind for my children tó kọ́ mi ó fi wúlò fún mi bí orúkọ Awólọ́wọ̀, bí orúkọ MKO Abiola? Bẹ́ẹ̀ nìkan bá débi ní ìsọba dárúkọ pọ́ máa Awólọ́wọ̀ lòun àbọ̀mọ́ máa Awólọ́wọ̀, á máa wò ó tìyanu tìyanu ni. Àwọn kan wọ́n sì máa súre fún un, torí àwọn ẹ̀gbọ́n wa jàǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ láyé Awólọ́wọ̀, àwa náà jàǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ láyé Awólọ́wọ̀. Oríṣiríṣi nǹkan táwólọ́wọ̀ ṣe ní ọ̀parẹ́dò ní ó lè legacy ó yọ wá kò lẹ́kọ̀ọ́ ẹrú òyìnbó. Many things, many things tá a lè kà tán ló bá Fẹ́mi Awólọ́wọ̀ ṣe kalẹ̀. Ìyàtọ̀ jẹ torí ta ló ṣe jẹ́? Torí àwa ayọ̀ ọmọ káàró òjìrì l'Awólọ́wọ̀ ṣe lọ sẹ́wọ̀n náà, sá sẹ́wọ̀n ọdún 10 láì jalè, láì dófàdíyà, láì lu jìbìtì, láì fọmọ sówó. So now, àwọn èèyàn kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ kíákíá wọn ń wá, owó kíákíá wọn ń wá, owó tètè máa ń ranjú mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Látọjọ́ tí ìyá ìyá mi ti sọ wípé mọ́kànjú wówó, mọ́kànjú wọ́lá, pípọ̀ ṣẹ̀ṣẹ̀ ni ọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ wówó. Wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ó dáa ju kìtìkìtì wẹ́lu lọ. Wẹ́rẹ́wẹ́rẹ́ lóòótọ́ yọ ọmọ sarajọ, kìtìkìtì wẹ́lu ni ó ń pè ní òwò ṣùkùṣùkù dá wáíwáí. Kì í sẹ́nì kankan ní ó mẹ́nì kankan wálẹ̀, èèyàn kankan ní ọkọ ní ọ̀pọ̀ bọ̀ ọ̀pọ̀ ọ̀bọ fúnra rẹ̀ ní ọ̀pá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ẹ wọ́n fẹ́ má Àgbàlá Gébú wálẹ̀ ni, wọ́n fẹ́ ṣe kinní kan, ó ní òmù rẹ̀ wálẹ̀. Nígbà tá a bá fi parí ọ̀rọ̀ yìí, ẹ rí i pé yóò ti délẹ̀. Ẹ dáríjì mi o, because ọ̀pọ̀lọpọ̀ àṣírí ti ń tú síta tí majority wọ ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a fi ń defend. Mo wà nínú ẹni tó ń defend yẹ. Nígbà tí Suebebe ṣẹlẹ̀, ọ̀rẹ́ Suebebe kan sọ pé àwọn fẹ́ wá gbé lọ́ọ̀yà ọ̀dọ̀ Àgbàlá Gabriel, wọ́n ní wọ́n release ẹ̀ fáwọn ohun tí màá yẹ tó já láìsí. Mú èdè níbi tó bá wà ọ̀sìn mọ́ bínú kó dáríjì púpọ̀ nù wa.
Àmọ́ tó ń dé má bẹ́ aṣọ, àmọ́ tó ń gbà wérewère tí wọ́n náà ṣe ní ọ̀já mòótọ́ rẹ̀ tá a fi ń pè ọ́ láláì mórí ńgbà náà. Àìlágbèékalẹ̀ rẹ ní ọ̀já mọ́ tó ń là kọjá àìsòótọ́. Wọ́n ní Muyideen sọ́ngbà náà wípé ìgò fẹ́ dàbí ẹni pé arákùnrin gan ní fẹ́yàwó òun, ọmọ ìyá ìbejì ọmọ aráyé le, òun náà sọ wípé ó fẹ́ máa ṣe sóhun. And lo and behold, bí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ lójú èmi àtiwọ́, agbára ta pé láyé Àgbàlá Gabriel ọ̀jẹ̀ sí rú ẹ̀ wíwú ipò àbítà ìrówó ẹ̀ sóbìnrin lọ́wọ́ àwọn tí ọ̀wá rí fẹ́ni tó fi á jẹ́ pé àwọn tó gbé sòrò wá ni ó máa tún wá dẹrùn rárá rárá, irú ẹ̀ ò lè wáyé láéláé. Muyideen fi lé lẹ̀ o, Muyideen fi ìyàwó lẹ̀. Àní Muyideen lọ sójú ẹgbẹ́ Adépàtẹ, ó níbẹ̀ tẹ́ ń lọ́rùn kóun ó sùn lábẹ́ bíríìjì dájú kóun ó máa sùn nílé tán kọ́fò lágbàlá Gabriel lọ. Àmọ́ pé Muyideen ní nítorí aggressiveness tiẹ̀ náà sówó ni ọ̀já lọ́jà fojú àfibisólóore mú gbogbo alápè bẹ́ẹ̀ o, including myself. Kọ́lọ̀ wọn dáríjì mí, kí Muyideen ó dáríjì mí lórí eléyìí tí ń sọlẹ̀ yìí o. Now, èèyàn ní issue, èèyàn ní problem, ó wá dáná oúnjẹ fún yín, ẹ̀dẹ̀ gbà á. Ọ̀rẹ́ epo sí mọ́tò fún yín, ẹ̀dẹ̀ gbà á. Ń jò wá lówó tó fẹ́ tó ń wá pé tó wá máa pé.
Ah, inú mi dùn, mo ní wow.
Inú ẹ̀ dùn.
Ẹ àwọn tó mórí báyìí, nǹkan yẹn máa tẹ̀síwájú. Àgbà wọn láyè, wọ́n ṣe, wọ́n dáná.
Agbà wọn láàyè, wọ́n ṣe é. Tá a bá rírọ àwọn tó mórí báyìí, nǹkan èèyàn máa tẹ̀síwájú. So ọdẹ ní ọkẹ́ ọ̀fẹ́ kí wọ́n ṣe é. Tó o bá fẹ́ kó ṣe, wàá sọ gbólóhùn kan: "Madam, ẹ tọ́jú owó yẹn sọ́wọ́ yín, à ń gbà á jọ ni. Ẹ̀yin lẹ fẹ́ ṣe sọ́jírì, ọ̀rọ̀ oúnjẹ kọ́ lọ́kàn." Bọ́ bá tiẹ̀ wá jẹ́ pa bróògà lè dáná oúnjẹ fáwọn èèyàn lónìí, kò túmọ̀ sí pé wọn ò jẹun, wọn ò ní jẹun títí ayé wọn mọ́. Kò sápọn dandan, kì í sáà ṣe oúnjẹ tẹ̀ ń bọ́ wọn Sunday nìkan náà ló ń gbé wọn láti Sunday di Sunday mi. Táàbì sọ wípé àtàn bá ti jẹun lọ́jọ́ Sunday o, ebi ò tún pa wọ́n mọ́ o, ó tó di Sunday mi tí wọ́n tún wá jẹun. Àbí kí lẹ́ ń dín fún ọ lọ́lé? Ìmújẹ tẹ́ ń ṣe náà ni ẹ ṣe jẹ ₦800,000, àwọn èèyàn jẹun, wọn ò nù wọ́nù, wọn ò nù nùnù, wọn ò mú mi sí pure water kọ̀ọ̀kan, kálukú ọgbàlẹ̀ wọn lọ. Wọ́n tún padà wá níjọ́ Sunday mi. Ṣé wọn ò jẹun ní Monday? Ṣé wọn ò jẹun Tuesday? Ṣé wọn ò jẹun Wednesday? Ṣé wọn ò jẹun Thursday? Ṣé wọn ò jẹun Friday? Ṣé wọn ò jẹun Saturday kó tó tún di Sunday? Ẹ má pè wá lọ́bọ̀ náà o. Ah, sọ pé wá o, wá ò kọ ajá ní ń gbóni.
Yẹn bí 800,000, torí iná tá a máa ń dá, iná yẹn bí 500,000 every Sunday bá a ṣe máa ń dáná yẹn.
Every Sunday.
500,000 bá a ṣe máa ń dáná yẹn, excuse me.
Omi ní mu o, ó ń fi àmú mi.
Bá a ṣe máa ń dáná yẹn, 500,000. A máa rí pósí bọ́ọ̀sì, ó lóun máa ṣe gbogbo ẹ̀, ó lóun máa rí pósí bọ́ọ̀sì tó fi fẹ́ lọ gbá àwọn èèyàn, ó lọ bí 800,000. Àwọn
Ó ń lọ bí 800,000. Woman yìí, the same thing tẹ́ni sọ lánàá nìyẹn. Àwọn èèyàn kọ̀ọ̀kan ní kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí ńlẹ́ nìyí. Confirm yìí náà, ó ní Àgbàlá gangan confirm fún rẹ̀ yìí, because mo sọ lánàá pé ẹni tó sọ̀rọ̀ yìí o, àwa mọ onírọ́ àmẹ́ntí ọ̀parọ́. Ẹni tó sọ̀rọ̀ yìí o, eléyìí ọ̀parọ́ o, bó ṣe rí gangan ló ṣe sọ. Ọ̀rọ̀ ọ̀kọ́ lẹ́nu, ó ṣàlàyé ẹ̀ tó tó bọ́n ṣe ń gbà á, bó ṣe ń sunkún. Ẹ̀ ń bá pákéjì ọ̀rọ̀, yóò gbàgbé kan, yóò mú kan mọ́, yóò ìkan ò ní ráìmù ńbẹ̀, yóò ṣe mistake ńbì kan. Lọ́jọ́ wọn á sọ pé bọ́ bá gbogbo tọ́sọ yóò tó bá wá lọ lù mọ́rọ́ báyìí kàṣà báyìí ká òdì ń lọ bí 800. Ó lóun ó rèpo sí mọ́tò. Kì í ṣe pé ó lóun ó rèpo sí mọ́tò, ẹ̀yin lẹ demand fún, ẹ̀yin lẹ béèrè fún. Ẹni ara ni ò lè sọ pé òun ó tún rèpo sí mọ́tò. Kò lè ever, kò sẹ́ni tára ni tí ó sọ pé òun fẹ́ ra nǹkan 800,000 nínú 4 million àbí 3 million. Kò sí sí eré kíkiri ní yóò tètè pé inú ìnira ni woman yìí wà, inú ìnira ló wà, brother wa Àgbàlá Gébú.
Wasn't comfortable though. Mi ò fẹ́ àǹtí ní kágbó láì kó máa ṣe, and glory be to God, wọ́n sì tún ń dá owó yẹn sí. Ṣàwárí tó ṣe yẹn, owó tó fún àwọn tí mo pé kán fi dáná Sunday, kán fi rí pé yẹn, òun ló tún wá trigger mi pé ah, téèyàn bá ṣe báyìí, jẹ́mi ló jẹ́ tún gbé àǹtí ilẹ̀.
Can you imagine? Owó tó ṣe yẹn, owó tó ná yẹn, tó fáwọn team wọn láti dáná yẹn, ló trigger òun láti tún wo pé jẹ́ kí n tún gbé àǹtí yìí lẹ́ẹ̀kan sí i. Nígbà tó owó ti ń wọlé ń bẹ̀, ẹ̀rẹ̀ tí ráfẹ́ yóò láti gbà ń bẹ̀, dandan ní ká ẹ trigger ẹ̀ kí business ó lè boost sí, kó lè boom sí. Níbi a bá ti ṣe náà lásà ti jẹ, níbi a bá ti ń tọ́jú ọlọ́kùnrin láti tọ́jú ara ẹni tẹ́ ẹ fi ṣe nìyẹn. Kí ló dé tẹ́ ẹ bèsè lórí percentage? Ẹ ti sọ fún aláìsàn gbà tó bá dé pé ẹ wá o, ajé òtórí olówó ẹ̀ sọdẹ o, foundation àfihàn àwọn èèyàn lọ́wọ́ ni o.
Ṣùgbọ́n iyekíye tẹ́ ẹ bá gbà, ó ní percentage tí ó jẹ́ tí percentage báyìí fún foundation. Bóyá ó dáa o, 50-60 ni o, 60% yóò jẹ́ tọ̀dọ̀ yín, 60%, 40% yóò jẹ́ ti foundation. Bóyá 50-50 lẹ́sìn pín ní, 50% tọ̀dọ̀ yín ni, 50% ti foundation. Bó bá dẹ̀ jẹ́ ilẹ̀ mú 60 tẹ́fẹ̀ tó ní problem ní 40, bẹ́ẹ̀ ti sọ́lẹ̀ kan náà, ọkàn wọn ò ti wà ńbẹ̀ wípé iye báyìí lè fẹ́ gbà lọ́wọ́ àwọn, wọn ó dẹ̀ fi ilé ìtókù sọ́wọ́ Ọlọ́run.
Kan sí ẹni tó fi lè fún yàn lówó báyìí tó dẹ̀ ṣe báyìí, ó yá, because on the norms wọ́n ti gbé o ti rí over 3 million bí nǹkan, ó yẹ ká ṣe sílẹ̀ because èrò tún pọ̀, èrò pọ̀ ṣọ́ọ̀ṣì tó yé àwọn náà nídìí ìrànlọ́wọ́. Account ẹ̀ náà dẹ̀ dá sí, was it my account?
Èrò pọ̀. Èmi rò wípé àṣetán ló lórí, kò sẹ́ni tí dúpẹ́ lọ́wọ́ aláṣekù. Bí èèyàn bá fẹ́ sọ̀rọ̀, kó ṣe láṣẹ pé gbogbo ala ń tọrọ àṣepé orí lọ́dọ̀ Ọlọ́run. Bàbá fẹ́ ràn yàn kan lọ́wọ́, ẹja kọ́kọ́ yanjú ẹ̀ ná ká tó tún mẹ́lòmíì mọ́. Ìyẹn nìdí ₦13 million, ó wá rí ₦4 million, ó ti ná 800 million, ó ti ná 800,000 fún àmbẹ̀, ká sọ pé ó ti ná 1 million. Ẹ wá nígbà tó 3 million, normally ẹ ti máa ṣí ilẹ̀. Níbo ni kò ti rélé tó kù kan kó tó lọ sí péjì míì? Káwọn eléyìí wá sọ pé àwọn ti rí lọ́dọ̀ Àgbàlá Gabriel, táwọn tó ẹ̀pọ̀ ẹ̀ lọ́dọ̀ Àgbàlá Gabriel kan tó wá sọ pé kí ló ń ṣe ni iná kan ń gbà wá káàkiri ni adáwó fún lọ́dọ̀ Àgbàlá Gabriel náà, ó tún ti wá dọ́dọ̀ ẹni, kí ló dé tó ń ṣe báyìí? Àbẹ́ mọ̀ implication ni. The same people ló ń wò wá káàkiri, the same people, yes, the same people. Àwọn olólùfẹ́ Àgbàlá Gabriel ń bẹ lórí péèjì mi ní ìsìn, wọ́n ń wò mí lórí YouTube, lórí Facebook. Àwọn tó mọ lady yẹn náà, àwọn tó súnmọ́, àwọn tó mọ ìyá àbèjọ ọmọ aráyé le, àwọn tó mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olóòṣèré tí Àgbàlá Gabriel ti gbé, wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n wà lórí péèjì báyìí. The same set of people náà ló ń wò wá. Àwọn tí ò tí wò mí nìṣe wo nǹkan mìíràn lọ́wọ́ ni. Wọ́n bá ti kó ń bẹ̀, wọ́n ń bọ̀ wá pé Awikonko wà on live, ẹ jẹ́ sáré lọ wò ó. Láwọn Àgbàlá Gabriel lọ fẹ́ sọ, ẹja gbọ́ nǹkan tó fẹ́ sọ. The same set of people náà wò wá. Kọ́ wá jẹ́ pọ́dọ̀ mi ni woman yẹn wá, ó ti wá sọ́dọ̀ Àgbàlá Gabriel. Everybody believe pé ntọ́ bá ti dọ́dọ̀ Àgbàlá Gabriel, tó bá ti bá àyàn tọrọ owó, wọ́n máa dá ní sá. Ayé ń tàn dẹ̀ ti dá. Kẹ́ni tó kù lágbàlá Gabriel tó wá padà wá sọ́dọ̀ mi, àwọn èèyàn máa sọ pé obìnrin yẹn ń lu jìbìtì káàkiri ni. Wọ́n á ní sọ pé owó ni ò pé. A sì ní láǹfààní àti sọ fún pé Àgbàlá Gabriel ní ọ̀gbá pé o. N tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé bàbá dáṣọ fọ́lẹ̀ sí la pálárò, bàbá la ọ̀lẹ́ níjẹ̀jẹ́ àsìndélé, bàbá fẹ́ sórí ká sórí, tàbá ní sórí ká yọ̀ǹda orí. Ńgbà tó wọ̀n pọ̀ fẹ́ ran ọmọbìnrin yẹn lọ́wọ́, ẹ ràn lọ́wọ́ tẹ́ fi rówó ẹ̀ pé tí ó fi lọ sí sọ́jírì. Tó bá ṣe sọ́jírì tán lẹ tó lóríyìn gẹ́gẹ́ bí foundation. Ṣé foundation yẹn sọ pé ó fẹ́ máa help àwọn èèyàn láàbọ̀ láàbọ̀ ni? Ṣé ẹ̀kan sọ pé ẹ fẹ́ máa ṣe ń bẹ̀ ni? Kí wàá ní ìtumọ̀ foundation yín? Foundation yín ò ní ìtumọ̀ nìyẹn náà. Ìyẹn ní di 13 million, orí 3 million ẹlẹ́fẹ́ sí ilẹ̀ kọ́ máa lọ. Nbọ ni kó three 10 million tó kù? Kí ló tẹ wá accept ẹ? Kí ló tẹ gbà á tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí ni foundation yín wà fún? So wà fún specific people, kò sí fáwọn èèyàn kan. Àwọn tó wà ní church tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ìrànlọ́wọ́ kó owó tó dé, kí ló dá wọn dúró tẹ́ẹ̀ fi tí gbé wọn? Kí ló dá wọn dúró? Torí pé case wọn wà so pathetic débi tó lè move àwọn èèyàn tí wọ́n fi dáwó fún wọn ní ọ̀jẹ́ kẹ́ tí gbé wọn. Ẹ sì ń fọkàn wọn balẹ̀ pé kán má worry, kán má worry, kán má worry, ẹ gbé wọn, ẹ help wọn, ẹ gbé wọn. Gbogbo akọ́lò mọ̀gànà o.
Kò ní ṣe kó wọn fi wá kọ̀ bọ́ wọn fi sí account mi. So ó yẹ ká ní kó máa lọ bẹ̀ ní tó ṣe ní Sunday yẹn, ó wá trigger mi pé àyàn ló fowó lẹ̀ kan fi dáná fáwọn aláì àti fáwọn tó kú díẹ̀ káàtó yìí. No pé ó yẹ pé after a week mo tún wá tún gbé again pé ẹjọ́ ẹ bá rántí lọ́wọ́. In fact, mo tó yóò mo sọ fídíò pé àǹtí, torí lọ́jọ́ Sunday tí àwọn èèyàn ń jẹun yẹn, mo jẹ́ kó yá àwọn èèyàn pé àǹtí tó sì kì í òun ló fowó lẹ̀ tó fi dáná o. Àwọn èèyàn pray fún gan, kì í sọ̀rọ̀ téèyàn fi pamọ́. It's not an hidden work, kì í ṣe nǹkan tó ṣe ń kọ̀rọ̀ ní tí gbogbo church mọ̀ ni. Tí mo tún sọ níta, tún gbé ní fídíò, mo tún sọ nínú fídíò. Àwọn tó bá wo fídíò yẹn, àwọn tí ìsàlábòsí tẹ́ bá wo fídíò yẹn, mo sọ pé àǹtí try o, kódà ó fowó tán fi jẹun lẹ̀, kódà ó rẹ̀ po sínú mọ́tò ó ṣe. There was a time tó sanwó lé àwọn kan ní church, tó sanwó lé àwọn kan ní church. Ṣẹ́rí.
Ẹ force ẹ láti sanwó ilé ni. Ẹ̀yin daddy àti mummy mi, ẹ gbọ́, sọ̀rọ̀ rùn kéèyàn tí ń wówó, ara rẹ̀ ò yá, ó ní spine problem, kò lè dìde. Ibì kan tó bá jókòó sí náà ni wọ́n ń gbé tọ̀, wọ́n ń gbé gbọ̀nsẹ̀ ni.
Kó wá lọ mọ́ sanwó ilé onílé. Ẹni arábàdẹ̀ ní sanwó ilé yẹn. Ẹ̀ ń force ẹ̀ láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ni against her will. Ó mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra. Ìgbà tẹ́mi fẹ́ bọ́ ló yọkùn lọ́rùn ààrẹ. Ẹ̀yin ṣe tí ni ẹ̀ ṣe tọ́lọ́run. Ẹ gbé foundation sábẹ́ ìjọ làwọn èèyàn fi ń pè ní pásítọ̀. Àwọn tó wà lókè òkun, mo sọ gbólóhùn kan lánàá, mo ní kí sápá àwọn tó wà lókè òkun gọ wọ́n gọ́ ó, omi àánú ní ń bẹ lójú wọn o. Lóòótọ́ lọ́pọ̀lọpọ̀ ó tún padà dáwó fàgbàlá Gabriel. Àwọn èèyàn kan jẹ́ kó yé mi bẹ́ẹ̀. Ẹnìkan wà ní London, ó ní àwa tá a wà ní London tó padà máa dáwó fún un. Ní London ni mo wà, ó lèmi náà máa ń contribute. Ó láwọn tó wà ní London sì máa padà dáwó fún un. Àmọ́ ní tó ńgbà tí ìsàwálà bá wọn ṣiṣẹ́ wọn, àwọn wọn ṣe wàhálà, káwọn náà kọ́ lọ́n jẹ́ káwọn náà jẹ wàhálà wọn. Àwọn ni wọ́n lómi àánú lójú tí wọ́n ń bá a dáwó. So Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́, wọn ò lè máa dáa fún òun náà, Ọlọ́run sì máa ràn òun náà lọ́wọ́, yóò lè máa náwó wọn. Yóò jàjà àwọn ẹni ẹlẹ́ni ntọ́ bá ti mú ọ, tọ́ bá ti lé èèyàn lákàtà, tọ́ bá ti fẹ́ káwọn èèyàn rìn mọ́, kọ́ mọ́ bàbá wọn sọ̀rọ̀, àbùsí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé tí mo ń restrict àwọn èèyàn? Òye yé mi, wọ́n jẹ́ kó yé wa wípé Àgbàlá Gabriel láwọn tọ́ọ̀gì tí wọ́n fi ń nà àwọn èèyàn. Ẹ máa gbọ́ wọn níwọ̀n lálẹ́ yìí. Ẹ jẹ́ n sáré play ọ̀rọ̀ tiẹ̀ kí wọ́n sáré kí wọ́n padà sọ́dọ̀ ìyá àbíjọ ọmọ aráyé le òní la máa treat gbogbo ẹ̀.
Àánú wá sànú nígbà yẹn mi, mo ní kọ́ lọ bá a pé àwọn kan jẹ wọlé 30,000, 30,000 àti 40,000.
Can you imagine? Ìgbà yẹn èmi ni mo ní kán lọ bá. Ah ah, ọ̀rẹ́ mi, ìwọ náà ló ní kán lọ bá ń gbogbo ìlú, gbogbo owó tẹ̀ ń gbà lọ́wọ́ ẹ̀, kò sílẹ̀ tó fínúfín dọ̀ ṣe. Ìgbà yẹn èmi ni mo ní kí wọ́n lọ bá. Ó sì máa ní kán lọ bẹ́ẹ̀ tí ń tọrọ owó, kò sì máa ní kán lọ bẹ́ẹ̀ ni tààrẹ ọ̀yá, ẹni tí ń ṣàìsàn, ẹni tó ń fẹ́ ṣe sọ́jírì, tí ń rewó jọ nígbà àwọn kan fẹ́ sanwó ilé, kan lọ bá, kan lọ gbowó lọ́wọ́ ẹ̀. Ìwọ náà lọ lọ béèrè owó oúnjẹ, lóní kan lọ béèrè owó oúnjẹ. Ìwọ náà lóní kan lọ béèrè owó epo mọ́tò. So kì í ṣe ti owó ilé tán fẹ́ san nìkan lóní kan lọ gbà, ó sì máa ní kan lọ gbowó ilé lọ́wọ́ ẹ̀.
Èèyàn mẹ́ta ni owó àwọn mẹ́ta jẹ́ 100,000. Ìwọ dẹ̀ ra àánú gbà lọ́wọ́.
Ìwọ dẹ̀ ra àánú gbà lọ́wọ́.
Lọ bá pé sọ́fà tí kò wá sanwó lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó dẹ̀ kọ́ 100,000 yẹn lẹ̀ lójú ẹ̀ náà ṣe fáwọn tí wọ́n jẹ wọlé.
Lo and behold, ẹ̀yin daddy àti mummy mi, even kí n má sọ̀rọ̀ mọ́, òye yí ẹ̀yin jèmi lọ, ẹ̀yin lọ́gbọ́n jèmi lọ, ẹ̀yin nímọ̀ jèmi lọ, ẹ̀yin láròjinlẹ̀ jèmi lọ, ẹ̀yin ní àgbéyẹ̀wò síra wọn jèmi lọ. Even kí n má sọ nǹkan kan mọ́, even kí n má play nǹkan kan mọ́. Òun sọ, ìwọ ń sọ wípé òun ràánú gbà, ẹ sọ fún kó wá sanwó ilé àwọn ẹni yìí. Ìwọ náà ló ń sọ pé kán mówó tó kù wá, ìwọ náà lọ gba gbogbo owó lọ́wọ́ ẹ̀. So ògbé dèdèrìn ni wá ni.
30,000, 30,000. Ìwọ tí wọ́n ń send owó sí tó jẹ́ pé òun rí àánú yẹn gbà.
Can you imagine?
Ó dà fáwọn ilé nìkan, wọ́n dẹ̀ gba owó ilé yẹn gbà yẹn. Ó try níwájú Ọlọ́run àti ènìyàn. The lady tried because mo máa ń gbọ́ pé wọ́n máa tún dáhùn dáná wọ́n ní tó bá ṣe oúnjẹ, wọ́n ló máa ń fáwọn èèyàn bẹ́ẹ̀. Èmi ò sábà rí àwọn tí wọn ló máa ń rí, èmi ò sábà ń sínú church. Try gan. Ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ó gbé bag rice kan gbà yẹn, ó ní kán gbé lẹ̀. Àǹtí, má worry sẹ́, inú church tún nìyẹn, má worry sẹ́. Ó tún lọ́jọ́ kan báyìí tó tún wá já bag rice kan síwájú ọ́fíìsì mo ta ló lè wọ́n náà tí ẹ̀ ló ní kán gbé wá. Àǹtí, ó ti pọ̀ jù, why all this? Ó try.
Ìwọ lọ máa rán àwọn èèyàn kan kí wọ́n lọ bá pé kó ṣe báyìí bẹ́ẹ̀. Kíní ń bá wa ká òun láyà tọ́wá wa bọ̀ ọ wá ní àkílódé nílé tẹ ló ń yọ ẹni lẹ́nu wáyé, tẹ ló ń da wúmà yìí láàmú, tẹ̀dẹ̀mọ̀ pé ó nídìí ẹ̀, tẹ̀dẹ̀mọ̀ parẹ́ òyà ẹ̀ tún wá lọ ń stress ẹ̀ mọ́ bínú jáde máa ìdí á máa lọ. Àwọn tó ọ̀run ó tún wá padà bá ọ̀rọ̀ tá a sọ ibẹ̀ náà ló sì wà o. Ìwọ́dẹ̀ tí ní kọ́ máa lọ, ó ti feel relief bó ṣe kúrò lọ́dọ̀ ẹgbẹ́ àgbàlá ti gbà ń lẹ̀ o. Meanwhile, àwọn tó ọ̀rán sì ń padà bọ̀ torí iṣẹ́ tó ọ̀rán wọn ni pé kán méṣù ọ̀gbọ́n gbà wá. Ìránṣẹ́ rẹ ni wọ́n wọn tó bẹ̀ kán mọ́ gbà wá. Ìgbé ayé tó ń gbé nìyẹn, brother, kì í ṣègbé ayé tó dáa. Ìgbé ayé òpùrọ́ ni, ìgbé ayé oníjìbìtì ni, ìgbé ayé ẹni tí ò ní àkóyawọ́ ni. Kì í ṣègbé ayé aláàánú, ìgbé ayé aláìláàánú ni. Because nínú àní àwọn èèyàn wọ̀nyí, nínú ìṣòro wọn ló ti ń jẹ, nínú ìdààmú wọn ló ti ń sọlá. Báwo ló ṣe máa sọ fẹ́ni tí ń rewó pé kó wá sanwó ilé àwọn èèyàn kan? Tó bá fẹ́ help àwọn èèyàn tó fẹ́ sanwó ilé, tó bá já àwọn èèyàn gidi mẹ́ church yín, you can make an announcement. Ẹ jọ̀ọ́ o, gbogbo àwa tá a rí lẹ́gbẹ̀ẹ́ o, gbogbo àwa tọ́lọ́wọ́ bá ṣẹ́gi ọ̀la fún àwọn èèyàn kan bẹ́nu church yìí, you don't need to call them out, don't let them know them. Ń gbé àwọn èèyàn yìí ni wọ́n ń nídìí owó ilé 40 40 30 30,000 naira.
Ó túmọ̀ sí pé àwọn èèyàn tí tó fẹ́ san ₦30,000 wọ́n gbé láàrin ìgboro. Èèyàn mẹ́ta fẹ́ san ₦30,000. Ìwọ gangan tó ọjà gbàlá ò lè sacrifice ₦100,000. Kò dẹ̀ sí èèyàn kankan nínú ìjọ tó lè gbé ₦100,000. Tó bá já àwọn church ńlá ni, individual ni ó gbé, kì í ṣẹni tó tún ní problem láti sọ pé kó tún lọ kó wá. Ọlọ́run ṣàánú gbogbo wa.
Gbogbo tẹ̀mí rí nìyẹn tí mo fi gbé lẹ́ẹ̀mejì, tí mo fi pé ẹ pé téèyàn bá ń ṣe báyìí, ó yẹ kó ra àánú gbà, pé téèyàn bá lè ní ojú àánú tó báyìí, if this lady could be this merciful, gbà ó yẹ kó ra àánú gbà. Mo ní mo tún wà, mo gbé tó ẹ̀mẹ́ta, mo gbé tó ẹ̀mẹ́ta. So bóyá náà wà náà, èmi wà lọ bá mo ní wá ẹ ṣe bó ti ní bí 6 million ti wà ní account ẹ̀ báyìí, àbí six plus, a máa lọ sí hospital. So at the fixed date, that was upper week Tuesday, èmi náà lọ, ó rèpo sí mọ́tò church, ó rèpo sí mọ́tò mi, gbogbo wa lọ sí hospital, mo tẹ̀lé wọn a lọ.
Ó repo sí mọ́tò church, ó repo sí mọ́tò mi, mo tẹ̀lé wọn. Wáyé tẹ́ wá sọ pé rọ́ ni lady yẹn ń pa? Ṣé lady yẹn parọ́ ni? Ó ní wọ́n ní kó wọ́n á repo sí mọ́tò, òun repo sí mọ́tò bíi 250 or 280 or 290. Ó repo sí mọ́tò wọn. Àwọn ò lè repo sí mọ́tò wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó bá fẹ́ jáde. Kí wàá lóore tẹ́ ẹ ṣe fárábìnrin gangan? Ẹ fẹ́ tẹ̀lé lọ sí hospital, ẹ̀ ń charge ẹ̀. Ẹ fẹ́ tẹ̀lé lọ sí hospital, ẹ máa ń déètì ẹ̀ pé òun gangan lọ́gbọ́dọ̀ repo sí mọ́tò tẹ́ fẹ́ kó lọ. Ẹ fẹ́ gbé èèyàn lọ sí hospital, tó bá charge, tó bá charter cab, kò lè tó bẹ́ẹ̀ láé, kò lè ná tó bẹ́ẹ̀ láéláé. Instead tó fi ná ₦290,000, two hundred and kìíní kan thousand, tó bá gbé cab lọ, ọlọ́ọ̀bà mi gbọ́n tó lè sànú ẹ̀ láti Ìbàdàn sí Ìlísàn Rẹ́mọ, wọ́n lè gba 70,000, wọ́n lè gba 50,000, wọ́n lè gba 60,000. Káwá pé wọ́n gba 100,000, kò ní sí stress ńbẹ̀. Àwọn èèyàn tó gbowó oúnjẹ ₦100,000 torí pé wọ́n sìyàn lọ sí hospital. Sáwọn wọn fẹ́ tọ́jú ẹ̀ lọ́ọ̀ ni. Ẹsẹ̀ jẹ́ èèyàn bíi méjì tí ó gbé láti inú mọ́tò sọ̀kalẹ̀, gbé lọ sí hospital kan wà bẹ́ẹ̀. Tó bá lọ sí, tó bá rẹ́, tó bá charter cab lọ sí hospital, àwọn hospital máa láwọn èèyàn tí wọ́n wà á gbé sínú kíni trolley wọn tán fi máa ń wọ̀ yẹn, tí wọ́n gbé sínú ẹ̀ láti hospital. Ìyẹn kàn sáà wọnú hospital, ẹ pè wọ́n ń bẹ̀, àwọn nọ́ọ̀sì ó jáde, wọ́n wà á gbé. Ṣebí customer wọn ni, ṣebí patient wọn ni.
Àwọn tó bá rí wa ní Ṣàgámù lọ́jọ́ yẹn, nínú Ṣàgámù, ìrántí orúkọ area yẹn mọ́.
Ìlísàn.
Mo kọ́kọ́ gbé wa yà lọ ṣe test. Ìdí tá a dẹ̀ fi fẹ́ lọ sí lọ́jọ́ yẹn ni pé thank God, ó ti rí 6 million. Last video tí màá ṣe fún ẹ sìn, jẹ́ kó jẹ́ pé a ti dé hospital, wọ́n ti admit ẹ̀, màá wá jẹ́ káwọn yẹn mọ̀ pé káàsán yẹn wá o, lady ti wà lọ hospital o. Owó tó ti rí báyìí, owó tó ti rí báyìí, 6 million plus o, ó ti wà lọ hospital. Ẹ má dáwọ́ orí dúró, ẹ má dáwọ́ àánú dúró. Week Tuesday yẹn pé that was the last live tí màá ṣe fún, that was upper week Tuesday. Àbádọ́ hospital, mo ṣe test àkọ́kọ́ níbi kan, àtúnkúrò ńbẹ̀, àtúnlọ ibì kan. Ibẹ̀ yẹn wọ́n dúró 4 hours. Mo rò pé tẹ́ bóyá scan ni àbí test. Ìfá gbà tó sú mi nínú mọ́tò, èmi gba eatery kan lọ, ibẹ̀ ni mo jókòó sí because a ní láti jókòó close to 4-5 hours nínú mọ́tò pé ẹ ẹ ṣàmọ̀ pé àti pé wọ́n ń ṣe scan lọ́wọ́, àdúró inter.
Ẹ dúró 2 hours, hospital ẹ lọ. Kò sẹ́ni tí wọ́n lọ sí hospital tí máa ń kánjú sẹ́kàn doctor lójú ni. Tó bá attend sí yàn lọ́wọ́, kọ́sẹ́ sọ pé kó fẹ́ tí attend sí lọ́wọ́ lẹ̀ kán wá dẹ́yìn lóhùn torí pé nǹkan jú. Ẹni tí lọ sí hospital gbọ́dọ̀ mọ̀ pé sùúrù ló ń gbọ́dọ̀ ní. Expectation yìí ni pé kán admit ẹ̀, that is the only problem. Ẹ fẹ́ kán admit ẹ̀ sódà ká ẹ lè ṣe fídíò lórí bẹ́ẹ̀dì ńbẹ̀ bọ́. Wọ́n admit ẹ̀, wọ́n ti admit ẹ̀, ṣé yọ admit ara ẹ̀ ni? Wọ́n ti dáyàn dúró lọ hospital, ṣé yọ wà déédéé dára ẹ̀ dúró ni? Yọ sọ pé ẹ fún mi bẹ́ẹ̀dì, mo fẹ́ sùn, n fẹ́ lọ mọ́, because orí bẹ́ẹ̀dì lẹ ti fẹ́ ṣe, lẹ ti fẹ́ gbé, lẹ ti fẹ́ ṣe program. Ntẹ́yìn wà after ní owó tí ó wọlé, torí business lẹ ṣe lọ. Ajá yín ò torí olówó ẹ̀sọ́ dẹ, kì í ṣe pé torí kó lè bá a sàn kárẹ̀, ó lè bá a yá bí kan lè bá a tọ́jú ẹ̀ lẹ́ṣẹ̀ lọ. Fídíò lẹ́ bá lọ ńlọ jẹ́ kí wọ́n gba eatery kan lọ níbi tí wọ́n ti ń ṣe test. Wọ́n dá dúró 4 hours, 4 hours. Ìwọ mọ̀ pé wọ́n dá dúró tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àbá sọ fún ọ pé wọ́n mọ tí ń jágbàlá Gabriel hospital, tán bá tiẹ̀ wá mọ̀ kó ló ẹ lọ́yọ̀ọ́ lọ́sibítù, torí ẹ̀ náà wàá fi gbogbo àwọn patient tó kú lẹ̀, wọ́n wá attend sí patient ẹjọ́ wá.
Lọ́jọ́ yẹn náà máa admit ẹ̀. Lo and behold, wọ́n admit ẹ̀ mọ́ lọ́jọ́ yẹn. A waste owó epo la waste owó epo bẹ́ẹ̀, a waste ẹ̀ torí pé ara nǹkan tó fẹ́ ṣe náà ló lọ ṣe.
Ẹ waste ẹ̀ torí pé kì í sàpò yín ló ti jáde.
Kì í ṣe torí pé ara nǹkan tó lọ sí náà ló lọ sí ohun tó lọ ṣe test. Kò ṣe kò ní ṣe test kan tó treat ẹ̀ hàn ní mọ nǹkan tó ń ṣe wọn ní mọ ibi tí nǹkan dé dúró kan tó máa kó nǹkan kan tó máa kábẹ́rẹ́ bò lára kan tó máa fami sí lára ni sádédé máa ń tọ́jú èèyàn ni.
Lọ ṣe scan àti test, á padà wá sílé. So nǹkan tó wá sí ní kókè tó bá tó di next week Tuesday, pé next week Tuesday ní máa admit ẹ. That was Tuesday tó lọ yìí, Tuesday jàun yìí. Ìdí ni Saturday kí n dé tòní òní 28. Àtúwà padà lọ ní Tuesday, mi ò bá wọn lọ because n tó sọ fún ẹni pé ó ní wọn tún ní tí admit òun kò tún fẹ́ lọ ṣe another test again. Ó tún repo sínú mọ́tò, ó repo sínú mọ́tò, òun àtàwọn team wa tún lọ.
Bó ṣe ṣàlàyé lánàá, bó ṣe ṣàlàyé nu fídíò àná náà nìyí. Nígbà táwọn tó fẹ́ lọ, òun tó repo sínú mọ́tò, wọ́n force ẹ̀ láti repo sínú mọ́tò, 285 àbí 290, close to ₦300,000. Wọ́n tún débẹ̀ náà, wọ́n tún jẹ, wọ́n tún gbowó oúnjẹ. Èèyàn mélòó ní ₦400,000 jẹun? Kí là ń jẹ? Oúnjẹ fún inú fún oúnjẹ. Gbogbo oúnjẹ tí mo lè jẹ láyé nísìnyí, kò sí bó ti wù kó ń jẹ wọ́n tó ń gbọ́dọ̀ ná 5,000 lórí oúnjẹ kí mo ń jẹ káàkiri lẹ̀. Reality ni, ń gbọ́dọ̀ ná 5,000 lórí oúnjẹ. Wọ́n sọ fún pọ́ wọ́n o, ẹ wá ti sọ fún mi pé ó ti tó 5,000 pé ah, sorry o, kí lẹ tà? Because owó ọ̀hún, owó ọ̀rọ̀rùn kò kì í ṣe owó olóṣèlú tí ń flow tí mo lè máa ná anyhow. So I will ask you, n ti sáré kọ́kọ́ ronú ilé pé 5,000 yìí, tó bá jẹ́ 5,000 méjì, ọbẹ̀ tí wọ́n fi ṣe nísìnyí, àwa tá jẹ a máa pọ̀ o. Irú oúnjẹ dáadáa wọn á ń jẹ káàkiri ilẹ̀ yìí. Oúnjẹ wá, èèyàn mélòó wá lọ́wọ́ jẹ oúnjẹ 100,000 tán gbọ́ 100,000? Bí wọ́n ṣe rówó yẹn ni wọ́n ṣe ń ná. Wọ́n mọ value nǹkan tó yẹn wà fún, wọ́n mọ value nǹkan táwọn yẹn contribute owó yẹn fún. Wọ́n mọ̀ wípé ìdí irun adìẹ akẹ́yìndé wọn mọ̀, akẹ́yìndé ẹjẹ wọn mọ̀ pé ìdí irun adìẹ wọn mọ̀ pé àwọn tó ń dáwó yẹn pé kì í ṣe gbogbo wọn ló comfort, ló wà comfortable fún, kì í ṣe gbogbo wọn ló dẹ̀ lọ́rùn. Nínú àìnílẹ̀ lòmíì ti ń mú pé ah, ìkan sẹ́kan ló ń jẹ́ kẹ́lòmíì ọ̀dáwó yẹn. Ọlọ́run, kì í ṣe gbogbo wọn ló dẹ̀ lọ́rùn, kì í ṣe gbogbo wọn ló wọ́n sàn lọ́wọ́ wọn. No, nínú àìnílẹ̀ lòmíì ti ń mú pé ah, ẹni ló wà nínú ìrora báyìí, ah, bó ló ṣe máa fi báyìí, ah, ìkan better kan o, ah, Ọlọ́run tó dúpẹ́ ojú òun ọ̀tá rẹ̀ yín lọ́hùn. Ẹ̀yin kan wá bẹ̀rẹ̀ sí gbà á just anyhow, ẹ wá ná 100,000, 200,000, 500,000, 800,000, just like that. Èèyàn mélòó ní gba salary 800,000 Nàìjíríà nísìn? Lè máa lavish ẹ̀ within one day. Nìkan wá máa dáná oúnjẹ fún ṣọ́ọ̀ṣì ńgbà tí ò wá sí mbẹ̀ mọ́ ní ìṣẹ́ẹ̀sì oúnjẹ fara ṣọ́ọ̀ṣì yín mọ́. Sísọ oúnjẹ lẹ fi ń pèrò wá ṣọ́ọ̀ṣì tìrìn, ṣọ́ọ̀ṣì tẹ fi tẹ́ fún oúnjẹ pèrò wá ń force àwọn èèyàn nìyẹn náà. Kì í ṣe nǹkan tó wá from their heart kí wọn wá jọ́sìn fọlọ́run. Oúnjẹ ló jẹ́ kérò ọ̀pọ̀ ṣọ́ọ̀ṣì yín, oúnjẹ wọn wá jẹ. So you are not operating church. Ó yẹ kí ìjọba wádìí church yín, kí lẹ̀ ń ṣe ń bẹ̀?
Wọ́n lọ, wọ́n bá a dúró yìí fún àwọn ní àti wọ́n tún lọ jìnnà bẹ́ẹ̀ tó gún ní fọ́lọ́. Wọ́n ṣe another test bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ òkè fún ìgbà tó ń ṣe test kiri báyìí, ọjọ́ ògan ni ọjọ́ òun fẹ́ lọ admit fún surgery tó fẹ́ ṣe.
Ńgbà tó ń ṣe test kiri báyìí, sóun ló dédé ń ṣe test káàkiri àbí wọ́n sọ pé kó ṣe test?
So bọ́n ṣe wá dé lọ́jọ́ yẹn, bọ́n ṣe dé ní alẹ́ Tuesday, bọ́ọ̀rọ̀ yẹn ṣe wáyé náà ni wọ́n dé lálẹ́ Tuesday. Bọ́n ṣe dé, èmi wà ní ọ́fíìsì. So bí mo kàn rí mọ́tò kan ta, mọ́tò yẹn wọ́n bá ń di ẹrù ẹ̀ síbẹ̀. N bá pe méjì náà wọ́n tí mo pé kí ló dé, kí ló sàǹtì ebe ẹ̀sẹ̀ ti hospital dé ni abẹ́ ìjàbọ̀ ni ẹbí mọ́tò church ló gbé yín jáde ẹsẹ̀ láti àárọ̀ tẹ́ ẹsẹ̀ dé lálẹ́ yìí tí ó di bí family mẹ́fà lọ àbí nǹkan wáyé. Kí ló dé, kí ló ṣe àǹtí, ṣé kò sí ṣe ti ṣe test tán? Ọjọ́ wo la fẹ́? Because èmi sì múra pé lẹ́ẹ̀fẹ̀ sì kú ẹ̀ẹ̀kan lọ sí hospital upper week Tuesday káàdó láti àárọ̀ dálẹ́. Ibi Tuesday tó tún lọ yìí, wọ́n tún lọ hospital lẹ́ẹ̀kejì. Kídẹ̀ wà ń bí náà.
Síbẹ̀ lélẹ̀ tẹ́ ẹ bá rí, ẹ máa pìtì ẹ̀. Àwọn tó wọ vest, one, two, àwọn mẹ́fà. Kíní trolley hospital yẹn náà fi roll ẹ̀ wọlé o. You will pity this lady. One, àwọn mẹ́fà.
Náà tó bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí pé owó bí àwọn team wa báyìí, wọ́n ní owó báyìí, wọ́n lówó báyìí, ṣèbí nínú àánú náà ti ń ṣàánú. Èbí nínú táwọn ìbá ṣe fún ẹnìkan, ah, ìwọ rèé, àwọn ibìkan ló ti lọ tẹ́lẹ̀ tí wọ́n rí kankan fún ẹni. Ìwọ gán débí oláwọn ibi tó ti lọ, oní kíní kan wọ́n dá 90,000 fún ẹ, ẹ kíní kan wọ́n dá 70,000 fún ẹ. Àwọn èèyàn dá millions of naira. Ẹni tí wọ́n jọ wá gan tó jẹ́ brother wọn, ẹ̀yin tẹ́ bá rẹ̀ nìkan báyìí tó ń gbé lọ, tó ń gbé lọ yàgbẹ́, ẹni ẹ̀ gan wọ́n jà ní ẹni ẹ̀ náà sá lọ.
Ṣèbẹ́ nìkan la fà kalẹ̀ náà, foundation tó ń gbé káàkiri, ìbẹ́ nìkan náà fà kalẹ̀. Ṣèbí nínú àánú tó orí gbà, inú ẹ̀ náà làwọn tó jẹ́ foundation workers ẹ̀ ṣèbí inú ẹ̀ náà làwọn náà ó ti gba salary wọn.
Can you imagine? The guy is now coming out clear because mo rẹ́ nìkan tí ń sọ lórí Facebook ń gbé ẹ fi máàlù yìí lọ́rùn sílẹ̀, òpònú ayérádà ní ọ̀nì ọmọ ìsẹ́nu sàn jù ọ lọ, orí làákàyè ẹ kúrú gan. Ọ̀rọ̀ lẹ́ni ń sọ kalẹ̀ yìí sọ̀rọ̀ pa àmọ́ ń tà ń sọ ni. Ó ní ṣe bí nínú àánú tán ṣe nìyẹn làwọn workers ó ti gba salary. Ṣé kò sí strategy fún ọ̀nà máa fi fẹ́ san salary fún àwọn workers ni? So àwọn tó wà ní diaspora nìkan san salary fún àwọn workers. NGO wo ló ti jáde wá báyìí tán sọ pé owó tán bá san fún aláìsàn tàbí tán ní kán fi tọ́jú oúnjẹ fún yàn náà máa fi san salary fún ẹni tó dá NGO kalẹ̀? Ṣé ní tẹ́ NGO wà fún nìyẹn? Tèmi náà sọ pé mo fẹ́ dá NGO mi kalẹ̀.
Àwọn tó jẹ́ foundation workers, ìbẹ́ nìkan ló ń gbé káàkiri, ìbẹ́ nìkan ló jẹ́ driver ṣẹ́ ó bá mú yẹn ṣe máa ń ṣe báyìí náà. Àwọn ṣe máa ń ṣe báyìí. Once a foundation is a foundation. Àwọn tó dẹ̀ jẹ́ workers foundation, ìbínú foundation náà ni wọ́n ti benefit. Wọ́n ní wọ́n gba 4 million àbí kan níbo náà ti gba 4 million oníkan dáná fáwọn ẹni orí kò sínú mọ́tò fi gbé lọ. Ohun tí mo kàn wá rí ń bẹ̀ ni pé ẹlòmíì kan ṣáà ń wá ọ̀nà láti jára rẹ̀ bọ̀. Ẹ̀hún tẹ́ ẹ̀dẹ̀mọ́ ni pé ẹni tí Ọlọ́run bá ti gbé ga, ó ti gbé ga náà.
Ẹni tọ́lọ́run ń gbéga, Ọlọ́run ní gbéga lọ́nà èrú, kò ní gbéga lọ́nà jìbìtì. Ọlọ́run ní gbèyàn ga lọ́nà ìlọ́nilọ́wọ́ gbà. Ẹni tí bá ń lọ̀yàn lọ́wọ́ gbà, Ọlọ́run kọ́ ló gbéga, òun ló gbéra rẹ̀ ga. Ẹnikẹ́ni tó bá sì gbéra rẹ̀ ga, ọmọ àyè rẹ̀. Ní tó kàn rí ni pé àwọn èèyàn kan ń gbìyànjú láti kí ni àwọn tó fẹ́ já ọbọ̀, kí ni wọ́n fẹ́ já ọbọ̀ fún, kí lẹ́jọ́ ń dù, kí lẹ́jọ́ ń fà, ọ̀nà wo ló ti disturb àti jẹ àti mu tiwọn nípa iṣẹ́ wọn lẹ́fìmọ̀ wọn, nípa àwa wọn ládàá wọn lẹ́jọ́, èso wọn láfìmọ̀ wọn, iṣẹ́ wọn ní ọ̀dà wọn lẹ́jọ́. Mò ń tún bọ̀ pẹ̀lú black blockbuster.
Foundation àti church ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tó ń ṣàánú tèmi ọ̀tọ̀, ẹ̀ ìtọ́rí àná lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Foundation, wọ́n ń gbé èèyàn, wọ́n ń ṣàánú fún wọn. Sẹ́mi ni mò ń di kámẹ́rà mú ni? Sẹ́mi ni mò ń gbé èèyàn káàkiri ni? Ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tó wà lábẹ́nú, sẹ́mi ni mò ń ṣe ni? Èmi kọ́ ni mò ń ṣe. Àwọn wọ̀nyí náà, inú wọn gbọ́dọ̀ dùn. Ọjọ́ òní mo gbọ́ workers kan wá sọ̀rọ̀ ẹ̀fẹ́ bá ń ṣàánú workers mi o. Láyéláyé, ìbínú àánú náà ni àánú wà, ìbínú àánú náà làánú wà. Wẹ́ ògo ní fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin nu Ọlọ́run nu oníkálukú ó gbà bó bá ṣe ṣe lọ́dọ̀ náà. Bẹ́ẹ̀ ní ti Àgbàlá Gabriel Foundation, ọ́ a ti di àpáta tí ò ṣe forí sọ. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá wa ti di ẹyin, ó bá kàn forí sọ, orí ìlú kan tún yànga. Àdìwà dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń pariwo wa náà, àwọn tí ó tún mọ̀ wá tó tún mọ̀ wá sí. In fact, àná yìí ni wọ́n tó dábí 4 million àná yìí.
Tàní ẹ̀ náà tó dá 4 million Kan fáwọn arúgbó.
fáwọn arúgbó. ₦4 million pé Àgbàlá máa tó gbẹ́ lómi gan láàárọ̀. Bàbá kan ìrànṣẹ́ Ọlọ́run wọn ní stroke, bàbá yẹn ti wù àti pé afákàntì bàbá olè, bàbá lẹ̀, bàbá ó lọ tún ara wọn ṣe. Ẹ sáfẹ́ dènà máwọn tó fẹ́ rà àánú gbà, ẹ̀fẹ́ yẹn lè dènà mọ́ wọn. We won't stop it. Come 100 times, ah, ní stop ẹ̀.
Ẹ má stop ẹ o.
Come 100 times, àdàbí tó bá jẹ́ pé ọgbọ́n àti jẹ, ọgbọ́n àti mu táwọn ò fi jẹun, táwọn fi mọ̀ làwọn lórí, táwọn ò jẹ, táwọn mọ Ọlọ́run ti ṣe ògùn ní fọ́ bẹ́ẹ̀. Kò possible kó o rà àánú gbà. Àwọn tó dẹ̀ jẹ́ tí tó dẹ̀ ẹ ṣe àwọn tó ṣùgbọ́n rẹ, inú àánú làánú gbé.
Thanks so much, sir. Thanks so much.
Then number two, àwọn èèyàn kan náà tún wá tó jẹ́ pé wọ́n pè wọ́n ní kọ́kọ́ lọ sí ìkìnnà ṣọ́ọ̀ṣì. Ọ̀pọ̀lọpọ̀ náà nílò àánú tó jẹ́ pé inú àánú yẹn náà ti ṣàánú. Inú àánú la ti ń ṣàánú. Ẹ wá gbọ́ o, ẹni bá rà àánú gbà tó wá ṣàánú nínú àánú, ẹni bá rà àánú gbà tó wá ṣàánú nínú àánú, àánú ò ní tán lé ẹni yẹn. Ẹni tó rà àánú gbà tó ṣàánú nínú àánú tó rí, àánú ò ní tán lórí.
Àánú kí lẹni tí ò tí ì rówó sọ́jìrì rí gbà, ẹni tí ò tí ì rí àfúyè owó tó fẹ́ fi ṣe sọ́jìrì tó gbà tẹni kó tó máa ṣàánú nú ẹ̀, àánú kí ló rí gbà? Ẹ má jà rìn jìnnà lórí ti kò sọ̀rọ̀ gidi nu tó tún sọ mọ́, ibi tó tún ṣe ń polówó foundation ló tún kù ń bẹ̀. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu tìyá àbèjì ọmọ aráyé lè pápápá ni mo máa sáré rọ̀ rẹ̀. Mo mọ̀ kí mo ti gba táìmù yín o, ṣùgbọ́n àgbòjọ́ kí ìgbàjọ́ kan tì. Ẹ já ọjọ́ tá a bá rí ibi náà ní kíbi ọwọ́lẹ̀ mọ̀jà tó extend ẹ̀ẹ́díjọ́ mi mọ́ pápápá.
Ẹ ṣé màmí, ẹ ní dààmú. Ẹ a rí pé à ń rí lé gbé tòótọ́, ṣùgbọ́n ilé tẹ̀yìn ò gbàwé sọ́wọ́, báwo lọkàn èèyàn ṣe fẹ́ balẹ̀ lórí ẹ̀? Àríwé ẹlẹgbà ìgbà tí Muyideen jáde tí wọ́n gbé ìwé fún Muyideen, mo try láti lọ béèrè fún tiwa náà. Wọ́n jẹ́ kó yé mi pé wọ́n àṣẹ tí gbà ni àwọn ò rí i.
So later wọ́n ní kí n má worry, wọ́n á bá mi wá. Ọ̀rọ̀ yẹn tún di early last year, mo tún padà lọ, manager àbí kí ló ń porúkọ ẹ̀, ìyẹn fi ìwé yẹn hàn mí báyìí, ó ní kí n wò ó, ìwé ilẹ̀ wa lé.
Ṣé ẹ gbọ́ nǹkan tẹ́ ọmọ ìyá àbèjì ọmọ aráyé lè sọ? Lóòótọ́ làwọn ń gbélé, ṣùgbọ́n wọn ò fáwọn níwèé lé. Bóríyọmí Hamzat ò bá tẹ̀lé Muyideen dé Àgbàlá Gabriel lọ́jọ́ yẹn, kò ní gbà wélé. Bóríyọmí ò bá béèrè wélé yẹn, kò ní gbà. Ńgbà tán wá fún Muyideen lágùn nílé nǹkan fún níwèé lé, ǹjẹ́ Muyideen ní access sílé yẹn? Ilé tẹ́ bá kọ́ fún mi, ó yẹ kí n lè wọ ọbẹ̀ ńgbà tó wù mí. Wọ́n sọ fún ipá wọn nílẹ̀ ní Kòròdú, àwọn nílẹ̀ látàn Ọ̀tà. Owó tẹ́ bá gbé wá bá mọ̀mọ́ fi kọ́lé bẹ̀, ẹni dandan nú ọgbà yín Ìbàdàn nìkan kọ́lé sí. Òpònú kan wá ń sọ wípé ká fi márùn yẹn sílẹ̀. Sọ̀rọ̀ pé àmọ́ ń tà ń sọ ni, ó rò pé gbogbo alágọ ni. Ẹgbẹ́ má jẹun dá yín lára gara.
Ok, ẹ sáyẹ̀nsì, ẹ bá mi mú. Ó ní à, ó ní kò tí ì yá, kí n ṣe lọ ní sùúrù náà.
Now, ẹ gbọ́ nǹkan tí woman yẹn sọ, ọmọ màmá ni. Ìgbà tí Muyideen gbàwé tiẹ̀, àwọn náà sọ fún wọn pé ìwé tọ̀dọ̀ tiwa náà bá wa mú wọn láwọn àṣẹ tí ìgbà ni. Àbòsí nìyẹn. Ìwọ tó fún yàn níwèé mọ̀ pé ò fún yàn níwèé, ọmọ ẹni tó fún níwèé. Ókè o, ọ̀wá ní à ó mọ ibi tó wà. Ìkànnù àwọn wọ́kàsí ẹ̀, ọwá fìwé yẹn hàn woman yìí pé ìwé yín rèé o. That means wọ́n sọ fún ọ pé àti ìfún ẹni o, ìwé yín rèé o. Ní wá ní àyè bá mi sign sí kẹ́ fún mi wá ní à bóun bá dánrú ẹ̀ wò, ìyọ́ jẹun o.
So nǹkan tí mo mọ̀ nìyẹn. Ìwé òtún.
Mọ́tò tán rà fún màmá yín gbà bẹ́ẹ̀ wọn kọ́?
Ẹ ṣe sà, mọ́tò tí wọ́n rà látìgbà tí wọ́n ti gbé mọ́tò dé, mọ́tò ò gbádùn, mọ́tò yẹn ò gbádùn rárá. Mo ti gbé àìmọye ìgbà tí mo ti fi mọ́tò gbé màmá lọ sí church tó ṣe pé a padà gbé mọ́tò yẹn wálé, ojú ọ̀nà ń bẹ̀ yẹn ni mọ́tò yẹn wá kú.
Ẹ dúró. Ẹ dúró, ẹ dúró láàrin yẹn. Now, wọ́n ti
Folúkẹ́ Dáramọ́lá wà ń bí o. Now, wọ́n ra mọ́tò bá kú jẹkẹ fún yòó níyà, wọ́n gba lọ́dà ni. Ẹni ẹlẹ́ni ní ẹ bá dá 4 million pé kó fi ra mọ́tò, yọ̀ọ̀yà wá mọ́tò ₦1.2 million rà, yọ̀ọ̀yà gba lọ́dà ṣàgbẹ̀ lójú yòyò. Àwọn èèyàn congrats, wọ́n ti yọ nọ́mbà kó ń bẹ̀, wọ́n ti kún dáadáa, wọ́n ti yọ nọ́mbà kó mẹ́gbàá tẹ́ bá ti rí nọ́mbà, ee, wọ́n ti ra mọ́tò fún màmá o fún birthday. Bákú jẹkẹ, wọn ò tún ra mọ́tò lórúkọ ìyá àbèjì ọmọ aráyé le, wọn kọ́lé lórúkọ ìyá àbèjì ọmọ aráyé le, wọn ra mọ́tò lórúkọ ìyá àbèjì ọmọ aráyé le. Orí ilẹ̀ Àgbàlá Gabriel ni wọ́n kọ́lé sí. So what are you talking about?
Wọ́n rà yẹn, ṣé orúkọ yín ni wọ́n fi rà?
Ah, orúkọ wa kọ́ o, orúkọ wa kọ́ o.
Tó bá yẹ pé orúkọ yín ni, màá sọ pé ok, wọ́n ti ra mọ́tò fún yín, wàhálà tó wá kù lára mọ́tò, wàhálà yín ni. Ṣùgbọ́n tó bá yẹ pé kì í ṣe orúkọ yín ni wọ́n fi rà, then we have another case on that.
Give me a minute, sir. Sherry, situation ọ̀rọ̀ yẹn is way beyond your.
Sister Folúkẹ́ Dáramọ́lá ló ń sọ̀rọ̀ yìí. Òun ló ti kọ́kọ́ help màmá yìí láti bá wọn gather ₦7 million. Màmá ìyá àbèjì ọmọ aráyé lè ṣe mistake tó pọ̀ o. Ń bá wọn gather ₦7 million. After that ₦7 million, lẹ́sẹ̀sẹ̀ wá gbéra wá ságbàlá Gabriel níbi tẹ́ ẹ ti fẹ́ wá sìnrú. ₦7 million, Folúkẹ́ Dáramọ́lá ní kẹ́ ẹ lọ gbalé kí màmá yìí kọ́kọ́ wà òkè, kẹ́ ẹ gba ẹni tí ọmọ tọ́jú wọn fún wọn. Ẹ gbalé, ẹ gba ṣọ́ọ̀bù fún, ẹ rajà síbẹ̀, kí wọ́n máa jókòó síbẹ̀, kí wọ́n máa tà á. Ẹlẹ́nìkan darí yín lọ ságbàlá Gabriel láti lọ fìyà oníyà jìyà. Àgbàlá Gabriel ọ̀nà làwọn wà báyìí o, wọn sì kó ń bẹ́ o. Ilé tí wọ́n gbà, owó máa díù. Ọjà tí wọ́n rà, ṣọ́ọ̀bù wọn ló ti bàjẹ́. Ẹnìkan sì ní ká fi àgbàlá lọ́rùn lẹ̀, ká jẹ́ orí mọ́mí. Ńgbà táwọn èèyàn kan ò rí mọ́mí nípasẹ̀ tiẹ̀, bó lòun ó sì wá rí mọ́mí? Bí èèyàn bá ti káàsì, ó káàsì nù. Púrọ́kì níyì ẹ̀tẹ́ ní kángun rẹ̀, irọ́ lè sáré fógún ọdún. Ǹjọ́ tòótọ́ bá ti dé náà ni wàhálà dé bá rọ́. Kò síbi tó fẹ́ sá sí mọ́, kò síbi tó fẹ́ gọ sí mọ́ lẹ́yìn ìka àákò tiẹ̀ ló dé òun. Táwọn kan ti dé sẹ́yìn, wọ́n gbà fọ́lọ̀ ni, òun náà gbà fọ́lọ̀ ni. Gbogbo agídí tí ń ṣe lẹ́ẹ̀kan, àwọn kan fẹ́ fà wọ́n wálẹ̀ ní gbàdógóje. Ẹ gbọ́rọ̀ yìí tán kẹ́ ẹ tó máa ń tó ṣẹlẹ̀. Fúnkẹ́ Akínrabí, Folúkẹ́ Dáramọ́lá ní sọ̀rọ̀ ló sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ó ń ṣàlàyé bó ṣe jẹ́.
The way you are looking at it. Apart from the physical perspective, there are other spiritual implications to it. Sherry, sir, at least nínú ayé èmi náà, at least I still have one or two leg works. But Sherry, ìgbà tí kíní ẹ̀ máa fi báyìí, tí abracadabra yẹn máa fi ṣẹlẹ̀, ojú lásán ò ṣe é ṣe wèrè ni. Then they were already incapacitated. That was why I was telling her wípé ẹ má gbé woman yìí lọ sí Ìbàdàn. Tẹ́ bá gbé woman yìí lọ sí Ìbàdàn, she will not be able to come back to Lagos. So Sherry, kíní ẹ̀ ó ti mọ nǹkan tó ń fẹ́ ṣe. He had a pray. Ẹ mọ̀ ẹ Aṣọ tó ń ṣọ́yàn ni, you understand? Ó ti target kíní ẹgbẹ́ kíní yìí, bóun ṣe máa ṣe, bóun ṣe máa ṣe lélẹ̀. Now táwọn ìgbà tí lady yìí sọ pé àwọn tó padà sọ pé ẹ àwọn ti gbalẹ̀ fáwọn ṣe báwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú lórí social media ni. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú wípé aláìmoore ni, kíníkan kíníkan. Ó pariwo síta náà, because at some point she came to me and she told me wípé òun rí báyìí pé bóyá ẹ̀mí òun wà fẹ́ clear sí bí báyẹn ṣe ń ṣe ìyẹn sí táró kẹ́ni mo sọ wípé òun fọwọ́ ẹ̀mí òun fẹ́ clear pé bóyá ó fẹ́ máa ṣe bẹ́ẹ̀, pé bóyá nǹkan mi wà attack tó pé bóyá ó fẹ́ máa ṣe sóhun, ó fẹ́ máa ṣe. So by that time wọ́n ti wà ní páńpẹ́, kò sí nǹkan tó lè ṣe mọ́ because wọ́n ti wà ń bẹ̀ already. Àwọn òun nìkan ló pè wọ́n jẹ́jẹ́ wọn náà, jẹ́jẹ́ òun ló jókòó tó wá at the end of the day. So even if they had reported by that time, a lot of you will think that they are just telling lies. Kò sí nǹkan tó lè ṣe by that time because everybody was in the good book of everybody, especially in the diaspora. Àgbàlá Gabriel was in the good book of everybody. Jẹ́ pé èmi gan, I was crying for days. My DM was bombarded, people were cursing me, people were saying a lot of rubbish about me. So èmi jẹ́ pé oyin nígbà mo ní ọ̀gá tó mo jẹ́ celebrity, ká máa ṣe aṣọ àwọn tó help, báwo ló yẹ fẹ́ sọ̀rọ̀ tí ò ní problem? Kò sí báyìí fẹ́ sọ̀rọ̀.
I remember nǹkan tí Sister Folúkẹ́ sọ yẹn. Ṣé mo pé láàrin kan, ọmọ màmá ìbejì ọmọ aráyé le, ó refuse láàrin kan pé òun àwọn ò dúró sí Ìbàdàn mọ́. Àwọn èèyàn ṣépè, wọ́n bully woman yẹn gidi gan. I remember that. So it's not like that. Gbogbo ìgbà yẹn, àwọn diaspora fọ́ fún Demola Àgbàlá Gabriel gidi gan. They are not ready to listen to anybody then.
Ó dẹ̀ láwọn tọ́jú tó máa ń náwọn tó máa
Yes, bẹ́ẹ̀ni.
Around that time, lọ bring TikTok page mi kan down.
Okay, now nǹkan tí ó wà lẹ́sìn, kí ni nǹkan tí àwọn èèyàn, I'm not gonna say one person, okay? Ẹ mọ̀ pé mi kì í sọ̀rọ̀, mi kì í dédé gòkè. What is the thing, the next thing tí èèyàn lè fi sìn to settle all this?
Ẹ because ó sọ pé jìnnà ẹsẹ̀, ẹ jẹ́ kí Déròǹkẹ́ tó sọ̀rọ̀ nípa ilé yẹn. Ṣé ilé yẹn, ṣé tí wọ́n ní? Ṣé wọ́n béèrè ìwé ilé yẹn? Jẹ́ ká béèrè báwọn wọ́n ṣe ń jẹ tó ṣe mọ̀ níbi tó.
Ilé yẹn wà important. Okay, let's go for that.
Ṣe mami bàtà sá ẹgbẹ́ lọ́wọ́ tẹ́gbẹ́ tó ti gòkè gbogbo every kọ́bọ̀, every kọ́bọ̀, almost 10 million. I never, oh, account wọn ni wọ́n sanwó sí. Ìgbà tó wá di bí last year, 2 years ago, tó wá bẹ̀rẹ̀ sí pé wọ́n ní, ah, ṣe bí woman yìí sọ wípé ẹbí máa yìí sọ pé òun máa take care ní ti ṣé Àgbàlá Gabriel take care náà, pé kò take care ni. Màmá bẹ̀rẹ̀ sí bẹ̀ mí, wọ́n pé at least wọ́n pé ìyá mi náà ni, mi ò ṣáà lè díjú tán. So ọjọ́ mi, màmí òun ti máa ní with the small money I have, I will send to them, because that's how I do my little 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 NGO, because at some point I was not able to face the shame because the shame was too much. Everybody was not, I was not asking me pé ah, àbí mò ń náwó lọ. I felt so embarrassed. Ah, báwo ni orí ṣe wá di bí mọ́ mi lọ ní ọwọ́ báyìí?
Ó gbowó ọmọ ìyá àdìgbò. The first charity tó kọ́kọ́ gbé wá ìsìyá àbèjì, ó gba owó gan. Ọmọ yẹn ní 240 pẹ̀lú owó àwọn.
Adẹ́gbà over 50 million ma owó tó wọlé, because ìyá àbèjì ni bọ̀bọ̀ yìí fi bẹ̀rẹ̀ sí ní make tó fi bẹ̀rẹ̀ sí wọnú àwọn actors ìyá àbèjì.
Ẹ wọ́n nǹkan tí Folúkẹ́ Dáramọ́lá sọ. Esabod ló kọ́kọ́ sọ̀rọ̀. Esabod ní ó rówó gan lára ìyá àbèjì. At the end of the day, ńgbà tán béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n tán béèrè lọ́wọ́ wọn, bóyá ₦250,000 ń ló fún wọn látọ̀ gbogbo owó tó wà tó gbà ní sọ pé ó máa rówó tó 50 million lára màmá yẹn. Wọ́n ti rówó sẹ́yìn gan o. Yahoo pé o, yahoo lè lẹ́ everybody o. Yahoo ní babaláwo, ó lè lẹ́ everybody. Yahoo ní babaláwo, ó lè lẹ́ everybody. Yahoo làgbàlá gébú, ó lè lẹ́ everybody.
Ìgbà tí bàbá mi, bàbá àgbákò, tí bàbá àgbákò wà láyé, bàbá àgbákò àlìfò ṣe bẹ́ẹ̀ fún ọmọ ṣe bẹ́ẹ̀ fún ọtọ́ mẹ́wàá tó ṣe lọ gbé wọn náà, tó ṣe lọ gbé wọn ní ilé, tó gbé wọn lọ. Ìgbà tó gbé wọn lọ, bàbá yẹn kò gbé fóònù, bàbá yẹn pè mí, ò gbé fóònù. Ọjọ́ tó wọ́n ní kọ́kọ́ mọ́ wọn máa bẹ̀ mí. Ìgbà tó wọ́n ní pé daddy, mo ní ẹ̀mọ́ pàgbàlagbà ní kí lè wá lọ sínú oko, because when you get to Ìbàdàn, tó bá máa fi wọnú ibi tó wà yẹn, wà ló one hour lórí ọ̀kadà. Bẹ́ẹ̀ ni, 1 hour lórí ọ̀kadà tó máa lọ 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 wọnú wọnú wọnú. Mo ṣe gbọ́, because I sent some guys there to go and check. At the end of the day, bàbá yẹn sọ pé bàbá àgbà kò sọ pé bóyá 100 or blessed memory, bóyá 100 àbí 200. Mo ní daddy, èmi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ stand up. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ kí bàgbà Gabriel máa gbé yín, ẹ má pè mí mọ́. Bí bàbá yìí sọ fún mi pé alálẹ́lẹ́ pé kò sí nǹkan tó kọ àwọn pẹ̀lú báwọn ọmọ anybody rí, pé àwọn ọmọ àwọn náà máa sọ fún àwọn wípé káwọn, pé àwọn kan náà máa gbà àwọn actor náà gbà gbé àwọn lọ, pé káwọn lọ síbẹ̀. But àtìgbà yẹn báyìí, mo kàn ra máa ń gbọ́, mi ò tẹ̀ra, mo ò fẹ́ wàhálà because I didn't want unnecessary controversy again. Mo dọ̀rọ̀ dákẹ́ and I stepped down on my social media ma, on my NGO.
Wọ́n fi ẹnu bẹ̀ jẹ́ gbọ̀ngbà yẹn bí àwọn òpin kò má bà ní pé wọ́n bá wò ó kó jáde fún àwọn.
Ó pọ̀, ó pọ̀ máa lò.
Ọlọ́run ò ní bẹ́ẹ̀ orúkọ jẹ́ orúkọ tó yẹ kó fọ́ọ̀tì yẹn àtọ̀dọ̀ ọmọ ìyá àbíkí. She is not sincere at all because kí lorúkọ ẹ̀ gangan náà? Adé, kí lorúkọ ẹ̀ ọmọ?
Adéròǹkẹ́.
Okay.
Ládùúgbò retí Dáramọ́lá ṣe pẹ̀lú NGO fún ìwọ, ó yẹ kówó fún ẹ, kì í ṣe pé inú account ẹ̀ ni wáyé tẹ̀ fi betray ẹ̀.
Ok, ẹ ló mà.
Ẹ ló ẹ ṣe dágbàlá.
Ẹ ṣe mà, nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ mà, àwọn ò sí ní Nàìjíríà nígbà tí kíní stroke wọn yẹn bẹ̀rẹ̀. I called am, I couldn't get through. Fathia and Fathia Yakalij, àwọn náà bá mi bá wọn sọ̀rọ̀ wípé nǹkan ṣe dábèjì, wọn ò sí Nàìjíríà gbà yẹn. So kọ́ tó jẹ́ àwọn onítíátà tí wọ́n rí fídíò tí mo ṣe fún wọn nígbà tí wọ́n dẹ́mi wọ́n ti lọ nígbà yẹn, àwọn onítíátà ló gbé màmá síta nígbà yẹn káwọn tó dé. Immediately tó dẹ̀ dé, wọ́n take it up. Wọ́n ṣe take it up, account màmá ni wọ́n fi síta táwọn èèyàn ń fowó sí bọ́. Láàrin bí àwọn ṣe gbé wọn, ara àwọn tí ó jẹ́ kíní màmá tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó màmá tó wà ní diaspora, àwọn ni wọ́n rí kíní yẹn lórí kíní wọn náà pè mí. Woman yẹn dẹ̀, ó dẹ̀ sọ fún mi pé kí n gbé wọn lọ Ìbàdàn. Mo ní à Ìbàdàn, mi ò lè gbé wọn torí mi ò lè dá wọn gbé, èmi nìkan ò lè dá wọn gbé. Bọ ìgbà tẹ́nì yẹn ti tó ti sanwó Uber fún wa pé gbogbo bàtà ń sọ yìí gan, owó tó ti wọlé gan is about 4 million. Bọ ó ṣàyìn sí pé wọ́n máa kọ́lé fún màmá ni.
No, it was about 4 million now. Ẹ má bínú. It was about 6.7, almost 7 million. Subsequently, sha, about 7.
Ẹ ló mà lẹ́tà owó padà wọlé tí mo wá ṣàlàyé fún yín, ó ti wọ 7 million. Owó tó wà nígbà yẹn tí mo fi gbé wọn tó wà lọ́wọ́ mi is about 4 million tó wà l'account wọn.
4 million.
Is about 4 million. Agbábẹ̀ lọ sí ọ̀dọ̀ Kasinati. Kasinati fún wa ní 500 sí.
Ẹ dákun, gba tí àti ní 4 million lọ́wọ́, sọ yẹ kí wọ́n tó dorí kọ̀nà Ìbàdàn ní tí ó ṣe ní í gbọ́. Ẹni tí tíntín ò tó, tí kékeré ò tó, púpọ̀ á máa jìnnà sírò wọn torí kékeré kán farabalẹ̀ fáwọn tí ń dáwó fún wọn lọ́dọ̀ Folúkẹ́ Dáramọ́lá. Wọ́n ti dá wọn padà dá 7 million fún yín, bóyá láàrin ọ̀sẹ̀ 2 ni o, bóyá láàrin ọ̀sẹ̀ kan péré ni o, bóyá láàrin ọ̀sẹ̀ 2 ni o, bóyá láàrin oṣù kan ni. Owó yìí náà kì í owó yìí sí i nbí tọ́rọ́kọ́bọ̀ làwọn èèyàn ń dà. Ó sì wá ríra jọ pé ₦7 million no be wàsá o. Láyé ìgbà yẹn, nígbà yẹn, nǹkan ò tí ì wọ́n báyìí o, dọ́là ò tí ì lọ sókè o débi pé yóò padà wálẹ̀ báyìí o. Owó ńlá ni 7 million nígbà yẹn. Ó gba therapist, ó gba nǹkan nǹkan fún màmá, ó rògùn fún màmá, ó gbalé fún màmá. Kò pọn dandan ní condition tí màmá yẹn wà ká máa lé pé kán kọ́lé fún un tó tì wọ́n sínú wàhálà lélẹ̀.
So from Kasinati la gbàdé ibi báyìí wíjì ó pé kí màá yẹn bá wa sọ̀rọ̀, kí wọ́n ṣe nǹkan tá a fẹ́ kọ́ tẹ̀lé mi. At least èmi ní ilẹ̀ tó jẹ́ ilẹ̀ church tèmi, èmi ṣáà ni mo nílẹ̀. Mo sọ bẹ́ẹ̀ yìí náà gbà yẹn, tẹ́yìn náà dẹ̀ ní a máa wá nǹkan ṣe sí níta pé káwọn kọ́ get ilé náà, kí màmá tiẹ̀ kọ́kọ́ wà náà, pé ẹ máa ṣe, a máa ṣe nǹkan lórí ilẹ̀ yẹn later.
First aid nìyẹn ní Folúkẹ́ Dáramọ́lá máa advice ẹ̀ wá, ẹja kọ́kọ́ gbalé fún ọ ná. Wọn yìí kọ́lé lóòjọ́, ilé òsè kọ́ lọ́sẹ̀ kan, ilé gba processing. Ẹni màmá yìí ń gbé lọ́dọ̀ àbúrò rẹ̀ kan, àbúrò rẹ̀ tí ń gbé lọ́dọ̀ ẹ̀ lè mọ́jọ ọmọ yìí, ó lè mọ́jọ ọmọ bàbá ẹ̀, ẹ̀yin ni ẹ lè help ẹ̀. Wọ́n ti lè máa inconvenient ẹni ẹlẹ́ni. You can't say irú ilé wo lẹni yẹn gangan ń gbé, sódìdí flat ni, sódìdí building ni, ṣé yàrá kan ni, ṣé room and parlour ló ń gbé, ṣé self contained ni? Wọn àwọn mélòó náà ń gbé bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, sóhun àtàwọn ọmọ ẹni, sóhun àtọkọ ni. Gbogbo àwọn kan ẹni level mìíràn bá fẹ́ gbé lọ́dọ̀ èèyàn, ó níye gbèdéke àkókò tó fi gbé, tó fi pack ẹrù ẹ̀, tó fi lọ padà. Kì í ṣe ká dó tẹni ẹlẹ́ni lọ́rùn. Ó ti fún gbèdéke àkókò láti kúrò, kì í ṣe àkókò tẹ́ fi dúró de pé kẹ́ ẹ kọ́lé ẹ̀rì gbalé. Best solution.
So mo tún sọ ti Kòròdú tẹ́ bá wa gbà jáde náà fún wọn pé bí wọn bá lè lọ sàtọ̀kọ́ lọ sí Kòròdú bọ́, wọ́n yìí sí, wọ́n tún kọ́ mi lójú pé kí n down, kí n down, pé tí wọ́n sọ pé mi ò lè gbà káwọn ṣe nǹkan àwọn tí fẹ́ bọ́ sí live, kí n down, kí n down, kí n sọ̀rọ̀ bọ̀ kó sí nǹkan tí wọ́n sọ.
Ẹgbẹ́ láti máa àgbàlá wọn ṣe é pé kẹ́ tètè sọ tẹ̀lé.
Yes, níjọ́ yẹn.
Àgbàlá rọ̀ sí wọn.
Pé kí n down, kí n down, wọ́n ti set phone, wọ́n ti fẹ́ bọ́ sí live. Wọ́n ní kí n down pé torí táwọn ti bọ́ sí live ń sìn, àwọn èèyàn máa dáwọ́ ilẹ̀ pápá ń sìn, ibi dẹ̀ làwọn máa rà sí o, àwọn ò lè lọ bí kankan. Ah, ńgbà tó wáyé wọn lọ́dà ẹ ṣe ìtọ́lọ́run bá rọ̀ yín gbà yẹn. So ìgbà tí wọ́n tán ṣe nǹkan tó máa ṣe tán, tí wọ́n gbé àwọn tí ń lọ ralẹ̀ bí àwọn ọmọ ṣe ń wọ àwọn ibi ilẹ̀ yẹn làwọn ń lọ báyìí. Immediately bọ́n ṣe lọ ní ẹni tí ó fẹ́ fún mi ní márúwá through yín náà pè mí pé márúwá mi ti ready, kí n wá gbé, and I go back to him pé n máa fi.
True Folúkẹ́ Dáramọ́lá náà fi fọmọ ìyá mi àbí ìyá àbíjọ maráyé lé ní márúwá lẹ́yìn táwọn èèyàn dáwó fún un. True Folúkẹ́ Dáramọ́lá ńlọ́ba wọn gba ilẹ̀ kan jáde ní Kòròdú. Folúkẹ́ Dáramọ́lá parí oore o, wọ́n fún láǹfààní láti parí ẹ̀ ni o. Ó ń bá oore wọn lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Kálò ni wọ́n fàkóso ìgbésí ayé màmá yẹn lé lọ́wọ́ ni ìyẹ́ ìgbésí ayé ìyá yẹn ìbá dáa. Being artist, being senior colleague, being bí màmá tí Folúkẹ́ Dáramọ́lá mú màmá yẹn, kò sówó màmá tí ó rò mọ́ lásọ torí ebi ọ̀pá fún kẹ́ fún Folúkẹ́ Dáramọ́lá, torí bí ọ̀pá kò sówó kankan tí ó rò mọ́ lásọ. Gbogbo tí wọ́n bá gbà nínú account mọ̀mọ́ ní gbà á sí. Kò sí ẹ́ bá béèrè lọ wọn pé ẹ mú iye kan báyìí wá. Èyí náà lẹ́ ń jábọ̀ fún pé iye báyìí lẹ̀ pa, ọkàn rẹ̀ ń dẹ̀ ń balẹ̀ wípé ẹ máa rí tọ́jú òkè. Owó tó wà lọ́wọ́ yín kí lẹ́ẹ̀ fi ṣe báyìí? Ẹ̀já gbalé, ẹ̀já ra nǹkan, machine tó fi tọ́jú màmá, oríṣiríṣi nǹkan ni wọ́n rà.
Sí mi sílẹ̀ o. Àwọn tí àǹtí Folúkẹ́ ní kí wọ́n fún mi ní márùwá, wọ́n ti pè mí, wọ́n ní kí n wá gbé márùwá mi, mo fẹ́ lọ.
Ojú kòkòrò, why tẹ́ fi move? Ó ti gba ṣọ́ọ̀bù fún yín, ó ti ra márúwá fún yín, why tẹ́ fi move?
Àbí?
Wọ́n sùn tọ́kì yín.
Àbí?
Àlọ́mà àti ìgbàlẹ̀ ńgbà yẹn àti ìgbà ṣọ́ọ̀bù ńgbà yẹn, Mushin láṣì wà, Mushin òun la wà, ẹni àbúrò wọn sí mi la wà. Ìyẹn dẹ̀ fún wa di on the 28th of January pé ká fi kúrò ńbẹ̀, àti ìgbàlẹ̀ ńgbà yẹn. So ìyẹn ló jẹ́ kí n wò pé tó bá ṣe yí pé tilé náà ló fẹ́ bá wa kọ́, kí n lọ bá, kí n sọ bí tílẹ̀ wá wà fún un, tó bá ready láti bá wa ṣe, màá wá kọ́, màá wá bring àti Folúkẹ́ in, wọ́n á lè jọ bá wa ṣiṣẹ́ yẹn papọ̀. But ó ń yìí sísì báwo lọ síbi kankan, wọ́n yìí sísì. So ìjọ kejì ni mo ṣẹ̀ṣẹ̀ wá pé àti Folúkẹ́. Àti Folúkẹ́ wá bínú lórí fóònù náà, wá ní kí ló dé tí mo gbé màmá yẹn lọ sí Ìbàdàn. Mo ní ẹni tó ní kí n gbé wọn lọ́nà ló ní kí n gbé wọn, pé kódà ẹni yẹn ló sanwó Uber. Àti Folúkẹ́ bínú gan. Mo wá ní òkè pé kó má bínú, pé mo ń bọ̀ wá bá wọn, mo ń bọ̀ wá sílé wọn. And I went to her place láti lọ bá wọn. Bí mo ṣe lọ bá wọn, àti Folúkẹ́ ní ohun tí mo ṣe yẹn pé àwọn lè bá mi bẹ́ẹ̀ tiẹ̀, pé wọ́n ní jẹ́ kí n gbé màmá kúrò Ìbàdàn mọ́. Mo ní ìyá tèmi ní ọwọ́ mi ni mo fi gbé lọ síbẹ̀, màá gbé kúrò. Ìjọ yẹn lèmi àti Folúkẹ́ ṣẹ̀ṣẹ̀ wá lọ rent ilé, la lọ yanjú ọ̀rọ̀ ilé àtọ̀rọ̀ ṣọ́ọ̀bù. Bá a dẹ̀ ṣe yanjú ẹ̀, immediately ni mo kẹ́rù wọnú ilé yẹn. Mo kẹ́rù wọnú ilé yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá wá sí Ìbàdàn, òun ni mo wá fagídí gbé wọn tó fa tí wọ́n fi drag wọn gbà yẹn.
Kí tó fi fagídí gbé wọn, gbogbo nǹkan tẹ́ ní láti fi treat màmá?
Nǹkan tí mo fi fagídí gbé wọn ni pé nígbà tí mo ti ní kọ́ ká lọ sí Kòròdú, ká wá lọ bá wa kọ́lé sí, wọn ní no, ẹ ká lọ sí àtọ́ tí mo nílẹ̀ sí, ẹ wá lọ bá wa kọ́ sí, ẹni no, ẹni bíbá yẹn fẹ́. Mo dẹ̀ wo bíbá yẹn, mo rí pé ní ogbó ni bíbá yìí. Gbogbo àwọn nǹkan àgbà táǹtì Folúkẹ́ gbowó fún wa, ìgbà yẹn lára walker, ìgbà yẹn lára wheelchair, ìgbà yẹn lára gbogbo àwọn nǹkan gbogbo àwọn machine tí wọ́n fi ń ṣe test fún wọn gbà yẹn. Ìgbà yẹn wọ́n gba doctor fún wọn, doctor tó wá ń tọ́jú wọn. So gbogbo nǹkan tá à ń sọ yìí pé ká dẹ̀ lè move everything lọ síbi tí wọ́n Èkó lé everything wà, kì í ṣe Ìbàdàn. Nígbà tó dẹ̀ ti insist, mo dẹ̀ jẹ́ pé wọn mo ní àlẹ́ dúró bí àti Folúkẹ́ ti gbalé fún wa sẹ́kọ̀ọ́, wọ́n ti gba two bedroom flat fún wa. Wọ́n ní gbogbo wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag mi pé àwọn aláìmoore, àwọn onítíátà yẹn, ẹ kìnìkan kìnìkan ìbẹ̀ lọ̀rọ̀ yẹn ti wáyé. But mistake tí mo ṣe ń gbà yẹn òní pé mo follow ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ tí mo gbé màmá wa. Mo mọ̀ pé ká ní mi ò gbé màmá wa ni, ó possible kí wọ́n má padà ṣe tí wọ́n ṣe fún wa, kí Ọlọ́run dẹ̀ ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Ọlọ́run sì ṣe.
Jẹ́ kí n béèrè, ǹjẹ́ Àgbàlá Gabriel sọ fún yín iye owó tó realize níbi donation yìí?
Ọ̀ sọ nǹkan kan fẹ́ mi o.
Kò sọ iye owó tó pa.
Ọ̀ sọ nǹkan kan fẹ́ mi.
Ẹ jọ, màmá wo ni ẹni tó sọ̀rọ̀ yẹn sọ sí?
Ẹ ọmọ ìyá, introduce rẹ̀.
Orúkọ mi Adéròjẹ́, ọmọ ìyá àbèjì, ọmọ aráyé le.
Okay, I get it now. So màmá wo ló wá sọ pé wọ́n sọ pé nǹkan tí màmá bá sọ? I just want to understand what you have to say.
Mummy mi náà ni, mummy mi náà sọ, ìyá àbèjì ni mo mí.
Okay, go ahead.
So
Ìgbà tó wá gbé yín lọ sí Ìbàdàn, ṣọ́ba physio fún yín?
Rárá o, rárá o.
Wọ́n wá physiotherapy.
Kò sí physio, kò sí physio kankan. Àwọn tí gbogbo àwọn tí wọ́n ń rí online, tí wọ́n jẹ́ àwọn abba something tí wọ́n ń wá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń béèrè owó lọ́wọ́ tèmi ní.
Wọ́n fẹ́ pawó ni, wọ́n fẹ́ ṣe business ni.
Gbogbo owó tá a gbà tí àti Folúkẹ́ gbà s'account wa, àti gbalé, àti gba ṣọ́ọ̀bù, àti ra gbogbo nǹkan tá a fẹ́ rà, àti ṣe everything. Gbogbo tó kù lọ́wọ́ mi gan tó bá mi dé ìlú Ìbàdàn kò wọ 300,000 mọ́. So for me láti tún wá máa sọ pé kí n tó máa sanwó dókítà mi bí nígbà tá a ti san everything sílẹ̀ lẹ́kọ̀ọ́, táwọn tó lè tọ́jú wọn wà bẹ́ẹ̀, mi ò lówó láti sọ fáwọn yẹn. Mi ò jẹ́ káwọn tí wọ́n wá nígbà yẹn, mi ò jẹ́ kí wọ́n wá tọ́jú wọn. Ṣùgbọ́n a ṣáà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run sì jẹ́ kí màmá wà láàyè.
Màmá wà láàyè, màmá wà dáadáa.
Màmá ẹ̀ wá ẹgbẹ́ Ọlọ́run ti ṣèyanu, wọ́n ti ń rìn.
Ẹ nǹkan tí tó bá ti wá condition tó bá bá màmá, àwọn ń gbé síta. Ṣàwọn ò sọ bí wọ́n ṣe bá condition màmá. At least bí 6 months ni màmá fi down, tí ẹsẹ̀ yẹn tó wú tó pọ́n gan, tí wọ́n lè rìn for good 6 months, tí wọ́n lè dìde, torí wọ́n ti ń dìde, wọ́n ti ń dìde lágbára ní tilẹ̀ ní Ọlọ́run, wọ́n ti ń dìde lọ́tí.
No, I will tell you the truth. Gbogbo ìgbà yẹn tí gbogbo wa ń rò pé ṣé bíbí dáwó, gbogbo ìgbà yẹn tá a fi ń rò pé ok, báyìí báyìí ni, ẹ̀yin náà wá, ẹ wá ń bo irọ́ mọ́lẹ̀, ẹ̀ sọ tó jáde.
Iwájú òṣèlú.
Bó o la fẹ́ mọ̀ tọ́?
Bẹ́ẹ̀ wọ́n lè jẹ́ kí n sọ̀rọ̀ sa, torí nígbà tí wọ́n drag
Ẹ wá, ẹ̀yin gan lè ń ṣe yín. Gbogbo àwọn tá à ń help gan, anyway, ẹ jẹ́ yọra mi kúrò. Gbogbo àwọn tó ń help, ẹ jẹ́ kí iṣẹ́ wọn yọ because ẹ̀ ń bo irọ́ mọ́lẹ̀. Tá a bá ní sọ tẹ́rí, tá a bá ń pa tẹ́rí, gbogbo yín pátápátá, nǹkan tẹ́ bá ń jẹ lọ́wọ́ lọ́wọ́ lẹ́ẹ̀rí lẹ́ẹ̀mọ̀, ẹ kì í sòótọ́ ọ̀rọ̀ jáde.
Kò lè sọ, ó wà nínú bọ́sẹ̀tì wọn.
Ẹ wo ìyá mi, aláṣàbí mi, ẹ já sòótọ́ ọ̀rọ̀ lálẹ́.
Pé orúkọ àwọn ló fi kọ́lé. Gbàtọ́ béèrè ìwé ilé, ló bá ní pé òun mọ ibi tó ń fi sí.
Ṣẹ́rí gbogbo kìíní yìí láti bẹ̀rẹ̀, èmi like ẹ̀.
Ọmọ ọlọ́pàá sọ́yìn kan kò wọ́n please.
Okay, I love that man that time.
Nígbà
But ẹ̀yin tó wá help tẹ́ ẹ̀ lè sòótọ́ jáde pé báyìí báyìí ní kíní rí, ìgbà tí kíní wá ń jáde, tí ọ̀rọ̀ wá ń jáde sí, gbogbo yín wá ń jáde, ìgbà tó ń ṣe nǹkan tí inú yín dùn, tí gbogbo yín dunnú, Ẹ sọ̀rọ̀ yẹn jáde.
Sọ̀rọ̀ báyẹn ṣe òye nígbà míì, báwọn èèyàn ṣe jáde tí wọ́n ráṣì ní àsìkò yẹn, wọ́n lè sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀ bí kò tẹ́ tó jáde.
Ẹ lè sọ̀rọ̀ ńgbà náà.
Ẹ ṣe máa ṣe mí.
Hello, hello sir. Ṣé rí, hello sir, ẹ má bínú, ẹ̀jẹ̀ jẹ́ kó sáré sọ eléyìí pẹ̀lú tí daddy wa sọ mbẹ̀ yẹn. Ṣé rí àwọn tó jáde ńgbà yẹn kan, Àgbàlá Gabriel ó fi ọlọ́pàá, ó fi harass wọn ní gbogbo gbà yẹn, because àwọn kan jáde ńgbà yẹn tó fẹ́ expose ẹ̀ nípa nǹkan tó ṣe bẹ́ẹ̀. Ọlọ́pàá ó believe pé òun ní àwọn ọlọ́pàá tó ń lò nígbàdàn ńgbà yẹn, so gbogbo àwọn tó jáde ńgbà yẹn, ó arrest wọn.
Ẹ sà.
And meanwhile, ẹ rántí pé àwọn ìyá ìbejì ọmọ aráyé lè àti ọmọ wọn yìí, wọ́n sì wà ní under care ẹ̀. Kò possible bẹ́ẹ̀ yẹn, because gbogbo gbà yẹn, màmá gan ẹ̀ tí wọn ò dáa. So bàbá sọ pé wọ́n yarí gbà yẹn pé gbogbo tó ń ṣe yẹn, wọ́n fẹ́ expose ẹ̀, ó tún lè di wàhálà, because àwọn believe pé bó ṣe ń gba donation yẹn, ẹ mọ̀ pé everybody ń gbà yẹn, ojú àwọn èèyàn kò tí ì ká wípé bóyá n tó ń ṣe yẹn, ó fi ń gbà àwọn èèyàn ni.
Ara àkọ́tà sọ nìyẹn. Ṣẹ́rí gbogbo yín pátápátá, ó dọjọ́ tẹ bá tó rò pé ah, nǹkan tẹ́ni yín ṣe ò da, ẹ jẹ́ ká come out, ó ṣe wá lórí lóòótọ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé òótọ́ lè dì mú.
Wow, tó ẹ̀yin kọ́ yìí, bí àṣà àwọn tí ń sọ̀rọ̀ rí ayé, ọ̀rọ̀ àgbàlá lẹ gbọ́ yìí o, ọ̀rọ̀ ta mọ́lẹ́ gbọ́, Àgbàlá Gébú, ọ̀rọ̀ rẹ̀ náà lẹ gbọ́ yìí. Ṣé ẹ gbọ́ nǹkan tó ṣe fún ìyá àbèjọ ọmọ aráyé le? Ilé tọkọ fáwọn náà ń ṣe pé kò fún wọn wé lásán, kò kọ́lé lórúkọ wọn. Ó túmọ̀ sí wípé gbogbo àwọn nǹkan tó ń ṣe yẹ, ó fi ń develop ilẹ̀ rẹ̀ ni. Ó ti mọ̀ pé kò sẹ́ni tí ó gbé nínú ilẹ̀ yẹn fún 20 years, kò sí ṣá. Ẹ ń bá gbé ń bẹ̀, tó bá dàgbà, tó bá kú ń bẹ̀, kò sí ọmọ ẹnìkan tí ó wà jogún ilé níbẹ̀ wọn. Sọmọ arábìjọ ọmọ aráyé lè ní ọ wà sọ pé òun fẹ́ jogún ilé nínú ọgbà Àgbàlá Gabriel, àbọ̀mọ sún èbèbè, àbọ̀mọ tí Muyideen ò tí ì bí. Ilé Muyideen bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Àgbàlá ò ní débẹ̀ for now. 5 years to this time, ọkàn yín ó ti kú ń bẹ, ọkàn mi ó ti kú ń bẹ, ọkàn gbogbo ó ti kú ń bẹ. Á ti yin Àgbàlá Gabriel nù. Kì í ṣe bóun gangan ṣe wà ní ìsìn ni ó ṣe wà ń gbà náà. Kò sí bóyá fẹ́ package ẹ̀ tó, kò lè make ẹ̀ débẹ̀ mọ́.